Back to maybe you wanted to get a contract from a company. So that is exactly what Comfy is trying to do. So she's now so eager to get back into the fold. Torí wọ́n ti lò, wọ́n ti lò yọ, wọ́n ti lò gbẹ. Kò sáǹfààní kan tó ń ṣe, kò ṣe fónílé, kò sáǹfààní tó ń ṣe fàlejò. So they now felt like, okay, o kò kí ni wúlò ẹ náà tẹ́lẹ̀, ó ní wúlò. Gbogbo ìwúlò tó wúlò náà ò ju ó yá wọ́n gba sílé kan, gba sílé méjì lọ́ máa bá wa drag. And you see, in 2026, a lot of mommy light and good morning, ma. A lot of people have moved beyond Comfy. In 2026, àwọn èèyàn ti ga, wọ́n ti dàgbà ju Comfy lọ, òun sì wà lójú kan bí tó wà. Because you know one thing is that when you keep doing something monotonously, you keep seeing the same result. You understand? You're doing what you did yesterday, you do today, you still do tomorrow. Oh, ẹ kò máa rí bákan bákan ló jẹ́ àwọn èèyàn. So wọ́n ti mọ̀ ẹ́, kí ni Comfy fẹ́ ṣe? Ẹ máa gbé picture ẹ, ó máa blog ẹ. So it's nothing new. Ṣé wàá rí àwọn olóríire bloggers tá a mọ̀, tá a rí ń ta bẹ́ẹ̀? Even with the pay per click, they are making a whole lot of money for themselves. I wonder, and you know what they normally do? They always choose their battles. They go for proper high class celebrities that they can get a lot of tractions and traffic from. But you see, in Comfy case, àtonílé, àtàlejò, àtàgbà, àtọmọdé, àtọkùnrin, àtobìnrin, àtọmọ òkókó, òun ni Comfy ló bá ní dealing. So alárùn ọpọlọ ló máa ń wúrú wà tó ń wù yẹn. Torí that girl rẹ, tí èèyàn bá ti wà ojú pupa, ìdí dúdú, Comfy ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá jẹ́ alárùn ọpọlọ, the only thing tó máa wà lórí ẹ̀, wàá kàn jí láàárọ̀ kùtùkùtù, o kò fẹ́ lọ máa drag. Ìgbà tí drag yẹn ò wá wúlò fáwọn tó ń wúlò fún mọ́ sìn, ó wá ń bẹ̀bẹ̀. Ó ní ẹ o, ẹ jáde o, ẹ lọ máa drag o, iṣẹ́ tàwa nìyẹn o, àwa làwa máa ń drag o. Can you imagine? Hmm? Can you imagine? Lẹ́nu dìdìrín àgbà, can you just imagine that? Dragging yẹn, àwọn yẹn ò lè drag. Àwa làwa. Welcome on board, Mama T Poch. Hmm? You see this lady right here, Mama T Poch is an absolute stunner, a very delectable lady. But you see, for Comfy, sometimes I still wonder how people sit down on Comfy platform, because mo rí àwọn bíi méjì bíi mẹ́ta ń bẹ̀ tán wà tán jẹ́ èèyàn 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 gidi, and I wonder what exactly are they doing there? Kí ló ń ṣe ń bẹ̀? A gbọ́ táwọn òpònú tó jókòó tì ń bẹ̀, but èwo làwọn èèyàn gidi tó tún wá wà ń bẹ̀ ẹ̀ tó dẹ̀ jókòó? Because the only thing this girl has to offer is kó kọ̀ jí láàárọ̀ kùtùkùtù, you just on your phone, wàá kọ́ bẹ̀ sí búyàn kiri. You see, the funniest thing is that gbogbo nǹkan tó ṣe náà, no traffic, no traction, kò sí nǹkan kan tó ń bá dé. Nobody is viewing, nobody is liking, nobody is doing anything. Ó kàn ń ṣe, òun ṣe sápò ara ẹ̀, òun ṣe sínú ilé ara ẹ̀. Kí ni ṣé ìyẹn ò sọ fún ẹ wípé gbogbo nǹkan tó ń ṣe yìí kò sọpọlọ ń bẹ̀, kò sórí pípé ń bẹ̀? But you still continue, òun ṣe that same thing repeatedly. Òun repeat nǹkan tó ṣe ń jarun, nǹkan tó ṣe ń jẹrin, nǹkan tó ṣe ń jẹta, nǹkan tó tún ṣe. You should understand that what you're doing is nothing. Èyí tó tiẹ̀ tó wá mú orúkọ mi sẹ́nu lójoojúmọ́, èmi ò ní forúkọ ẹ lẹ́ o. Ah, oúnjẹ mi ló gbédè Comfy wo àjọ jẹ́ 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 Comfy, àjẹ́ jẹ́ àmọ́mílẹ̀ lórí oúnjẹ tèmi ló ṣe gbédè. Even when I have a proper discussion, I have something good to do, the thing I will still do is that I will still give you dear, because oh, relevant you, there is nothing that we pin me down to you. Èmi ò lè máa ṣe show bí wọ́n ṣe ń ṣe show yẹn to get, but nǹkan tí mi kọ́ máa ṣe fún ẹ, máa kọ́ máa ṣá fún ẹ jẹ. Mama T Posh, ẹ jẹ, má bínú mama, please ma, please, please mama, please. Èmi kọ́ máa ṣá fún ẹ jẹ, máa ṣá fún ẹ jẹ, máa ṣá fún ẹ jẹ. Ṣé you understand? Màá ṣá fún ẹ jẹ, màá ṣá fún ẹ jẹ, màá ṣá fún ẹ jẹ. Ah, wá gbàgbé poshness, ọmọ orílẹ̀ Agége là wà. Gbàgbé poshness gan fi wọ́n sọ fún ẹ ní ó mọ primary, secondary school táwọn àti já Saka Tinubu lórílẹ̀ Agége, ó mọ Saka Tinubu lẹ́kọ̀ọ́ ọ̀ ò dáyọ̀ mọ̀ wéré wo ẹ̀mí àfẹ́ bọ́ sí wa lọ́wọ́ bí ó mọ nǹkan kan. Ìwọ àbáwọn láàrú ẹ̀ kàn kó gbóyin together, kẹ́ parapọ̀, kẹ́ ṣàlàyé pọ̀.
Super vibe, Super vibe, sorry. Chairman, ẹ jọ̀ọ́, chairman, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ máa ta bá yín láàárọ̀ yìí o, ọ̀rọ̀ máa ta bá yín. Mama T, Mama T Posh, please, please, just for today, just please.
Kí ló ṣẹlẹ̀? Wetin dey play? Kí ló happen gangan? Àríkè ó ti mute, ṣé ó ní call ni? Alright, let me continue, yeah. Let me continue. Mama Tiposh, ẹ má bínú mama, just give us some seconds ma, ẹ má bínú ma. It's a kò fẹ́ address, you know I respect you a lot. A kò fẹ́ address àwọn kankan ni, ẹ má bínú mama, we just wanted to address some things to pertain more that young lady Comfy yẹn. You understand? There are some things to saw. She keeps saying, she keeps putting my name in her mouth. Now, Mama Tiposh, ẹ jọ̀ọ́ má bínú. I know, I know, I know, ma, ẹ má bínú ma. But there is some things àwọn kankan tó ń sọ, so those things we just have to iron them out. Initially, let me say this right before we continue. I have never dragged anybody on Justice for Mohbad before. Mi ò kì í ṣe, it is not my forte. I don't do that. It's her forte. That is what she do almost every day. That is what she likes doing. But you see, on this side, we just analyze. But the problem tó wá ṣẹlẹ̀ gangan ni pé mà, there was a day, I don't know, maybe you are here on this platform that day. So Guresi wà níbí báyìí, and we had a very good show. So one of my moderator, a very sumptuous, elegant, charming, beautiful damsel by the name Lioel, but she normally uses dark chocolate. So this lady, I don't know what she mentioned about Guresi. Funny enough, I wasn't even on seat. Mo ní mò ń ṣe Indomie àbí nǹkan kan ní ọjọ́ yẹn. I came back, I was eating my Indomie. Mo ṣì ń chit chat pẹ̀lú everybody. All of a sudden, mo kàn gbọ́ tí Comfy lọ sí live. Ó ní, "You know what? I'm not gonna do anything to anybody. But ẹni tó ní platform lèmi máa face. Supervise yẹn gangan ni máa face." And she did that for a whole one year. I mean, for one week. Mama Tiposh, you know what you should have done that day? When she started all of those things, you should have talked to her. Even when I wanted to start here, a lot of people talk to me and I adhere to whatever they're saying. And I say, "Okay, no problem. I will stop." Even I want to see it on lórí platform yẹn gangan. They message me. They say, "Vibes, please, this thing is not you. Please don't do it. Just leave her alone. Èyí tó pè lórúkọ ni wọ́n pé dìdìrín ni." Yeah, àwọn tí ẹ̀ gangan gangan ni now. Ṣé you understand? So and me, I just say, "Okay, I will let it go." But you see, every day, ó dàbí orúkọ mi ló máa fi ń come. Ó like Super Vibes yẹn gangan because the name dey super. Ọkọ̀ bá ní Super Vibes, Super Vibes. So tó bá ti ń pe orúkọ yẹn, be like say she dey always come. So na the name ó kọ̀ wá mú orúkọ yẹn sẹ́nu, so ó ń pè all the time. So now tó bá ń dá orúkọ wa, ẹ ọmọ Akin là wa níbi táwa ti wá. So tó bá ti ń pe orí ìrókò, ìrókò àjẹ. So ó ń pe, ó ń pè, ó ń pè, àwa náà dẹ̀ ń dá lóhùn pé ó yá, kò sí problem, Kò sí wàhálà. Yeah, we are all friends, we are all friends, but Comfy yẹn gangan ni problem. In fact, Comfy ló bà Justice for Mohbad jẹ́. Comfy, Mama Tiposh, did you want to hear me, ma? Comfy ló scatter Justice for Mohbad. Òun àtàwọn ẹmẹ̀wà ẹ̀, òun àti Vengeance, gbogbo wọn. You know why I say so, ma? You see, there was a time everything ó ń lọ smoothly on this justice. We are all one, all one. It got to a time, okay, we have two teams. We have team Wunmi, we have team Baba Mohbad. But you see this Comfy particular, every time, every day, the best thing tó believe pé òun lè ṣe tó dẹ̀ máa ń ṣe ni wípé ó máa máa gbé picture àwọn èèyàn kiri, ó dẹ̀ máa máa bú wọn. The same people tẹ́jọ wà nínú Justice for Mohbad. Eh? Kí ló ṣe deliberation? Like something happen, you call one or two people, you deliberate on the matter. Kì í ṣe tí ẹnìyẹn o. If you watch her, just try and listen to Comfy. Just try and listen to her. She always instigate fight between people. She always carry one side of fight. Even nígbà tí ò tiẹ̀ gbóòótọ́. If somebody tell her something, she will ride with the waves and she will start bullying that person, talking bad about that person. Do you understand? Yeah, Votron, I understand. I understand, G. I understand. But we're only just trying to tutor her, fully understand. Mo mọ̀ pé kò lọ school, so ìwọ̀nba lòyìnbó tó gbọ́, so sometimes that's why tí máa ń bá sọ Yorùbá.
So, but the truth of the matter is that òun gangan ló ń fa gbogbo kìíní wọn yẹn. Just go and check our blogs or whatever kìíní tó ń bá kiri. You will see everybody ló ń drag on top waiting, on top waiting. To me, it's just nonsensical. On top what? You just keep bringing out people's picture every day. Just keep dragging them. Wàá máa tààrà bú fáwọn tó jókòó sórí platform ẹ̀. You just say bullshit there. Ó kàn depends ṣá, maybe some people tó máa believe ẹ̀ náà ló máa believe ẹ̀, not everybody. Nǹkan tó ń ṣe gangan gangan nìyẹn, Mama T Posh. You understand? That is exactly the way she has been rolling. Now, wọ́n ti gba bọ́ọ̀lù yẹn lọ́wọ́ ẹ̀. They are no more playing football with her again. Ara wa ń kán, ara ń ta. If you listen to everything she's saying in this broadcast, you can understand. Kí ni nǹkan tó ń wí? Ẹ ìgbà tí wa àwa máa ń jáde, a máa ṣe live, a máa búyàn. Ó yá, ẹ̀yin tí yín, ẹ̀yin náà ló máa búyàn sí i, ṣùgbọ́n ẹ̀yin ò lè búyàn. Ó ní Risk Grace ń sọ fún òun wípé ó sọ pé àwọn òun ló yẹ kó máa defend àwọn. So you now have army as line of defense. Was it supposed to be like that in the beginning? Those who are seeking for justice together, kẹ máa wá ṣépè fúnra yín, kẹ máa defend ara yín, kẹ wá di ó yá, battle between this one and this one. And let me say something real quick here, Mama Tipo, so that you can understand. Now, on Olori Ebi platform, one incident occurred and I was able to watch the video. You understand? I was able to watch the video. And what happened? I think there are about two or three people, or maybe one, that they were abusing Baba Mohbad. Ó ní àwọn ìpè kan táwọn yẹn ṣẹ́. You see that ìpè, it's not good. Ìpè yẹn ò dáa at all. Because ìgbà tí èmi náà gbọ́ live yẹn kò wà òkè wípé ah, bàbá yẹn máa ra ọ̀tá yẹn máa rap àwọn ọmọ ẹ̀ sínú kinní. No, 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 no. Kò sí nǹkan tó bẹ́ẹ̀. Which olórí ẹbí can never say. Olórí ẹbí and baba, they may be having their whatever, but olórí ẹbí will never even say that. Láíláí. Kò lè tó yẹn. Kí là ń bára wa jà fún? Ṣé you understand? Because these two people, they've been together once upon a time. Ìjà ló dé tó ní wá dòwe. But those people who say, ah, ó máa kọ́ ọmọ sínú kí, no, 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 no. Now, when Comfy now opens her own life, this is it to Mama T Posh. She was supposed to address the issue, the same thing she did on this platform. She was supposed to address the issue. She didn't address it. Now, there is a particular woman who is like a very, very good woman. She just gift people. You hardly even seeing her going up in the bus, who is Mommy Adeshida. Now, probably because of the gift she was gifting, Comfy felt offended with that. She get angry with that. She said she's the one who is bankrolling them. She even put it to me. She said she's the one who is bankrolling Super Vibes, the money from the king, the money from the, you know, why do you just like talking from your anus? Like, ṣé how can you be ó bó ṣe rí yẹn kó má sí one single ọpọlọ lórí èèyàn? You look at me finish, ó ní ẹ pé wọ́n ń gbowó king. Gbà kan ló sọ pé èmi ń ṣiṣẹ́, ó sì sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o, èmi ń ṣiṣẹ́ fún Wumi, that I'm from team Wumi, ẹ wọ́n ń gbowó fẹ́mi, wọ́n ti sanwó fẹ́mi, wọ́n ṣe gbà kan, wọ́n ṣàwo kan. She keeps saying all of these things to people. And the funniest thing is that you will now see some mumu mumu, àwọn àjàgbàjẹ́ra òfù tó wà lórí platform ẹ̀. Those ones too will be chorusing. Àwọn yẹn náà máa chorus nǹkan tó ń sọ pé ẹ òótọ́ ni, ẹ Wùmí ló ń ṣiṣẹ́ fún, òótọ́ ni. Now ask yourself, mama, why will a reasonable human go that length now to begin to attack such woman tí yóò ṣẹ́? You know how gifting is. You are a gifter, Mama Tipos. You are level 27. To get to level 27 na beans tí Comfy go comot for TikTok like nílé ayé ẹ̀, she no fit get to level 27 where you dey. That shows you are a gifter, a top level gifter. Now you go on a live, you gift somebody, then someone should now turn around, turn her back, now begin to tell people about you pé you are the one who is financing people. I don't know, maybe you're getting this. Like you are the one because the person is gifting. Tí wọ́n ṣe pé lánàá, tí wọ́n ṣe pé lẹ́nìí, lẹ́nìí ẹ máa ń gift àwọn èèyàn. So all because this person now gift, ó ti wá di wípé ẹnìyẹn ló wá ń bankroll.
Doing this. Why can't you go and stop her? Why can't you go and stop her?
Wait,
No. What she's doing is so wrong.
I'm not here. I'm not here for arguing.
No, I'm not arguing with you.
And it's not it's not concerning super vibes.
I'm not arguing with you.
You see that that woman.
It's concern this woman concern everybody. Everybody. So when Kofi is doing this, why can't you go and stop her?
You see where you see where I will you see where wait, you see where I will wrong her.
This is unfair. This is unfair. This is unfair for Kofi. You have to stop it.
You see where I will wrong her there? People were cursing that terrible curse. I wouldn't support those. I wouldn't support something like that. I won't. That was horrible. And to anybody supporting Baba, you know how deep this will feel. She held back even going into this issue, but knowing who she is, trust me, most of the things I got to know her, I got to learn to know the kind of person she is. Most of these cases are not her personal issues. You understand? And because she's that kind of a person, people tend to like want to throw jabs at her, want to come for her. Please supervise, let it go. Let it go. I'm not saying this because I want some, I don't, let it go. Let it go. Please, just let it go. Don't go that route. At least when this one don't call this one, it won't bring up other things. Arike, let it go. Emma B, let it go.
No, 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 no.
And that woman, where it's provoking for me, sorry, that I will not take it. You see people cursing that horrible curse, and you are there cheering them up. What's the meaning of that?
No.
What,
Mama Tiposh, Mama Tiposh, Mama Tiposh. I think it's not.
While they were busy, she was doing that.
It's not because it's not because of what they were doing that make the woman to be gifting them. No, Mama. The woman always gift. That is what she do always. She's a gifter. She always gift people.
Give everybody.
Randomly.
Not because of their cursing.
She gift people.
No.
It's not because maybe they are cursing. No. You hardly even see her up. She's not that kind of person. If it is somebody who is synonymous with such thing, you will never see me even talk about it, go to that route. But she's not. She's not that kind of person.
I like I like I like saying my truth, and I like I'm not I'm not I'm not preaching peace or something, but you see me coming up here now.
But you see, yeah, I understand. I understand you.
I just want to say it won't take anything out of you or add more to it when you continue with it. Please, for the sake of please, for the sake of please.
Hello, Super
Okay.
Hello, Super Vibe. How are you?
Yes, Chairman. Yeah. All right, Mama.
How are you, Baba? How are you doing? I don't dey copy your words, Baba, Mama. You know, say when you stay with people for a long time, you tend to copy.
Chairman, chairman, you be you be you be agba alábòsí hypocrite.
Leave chairman. Chairman say leave matter.
Ah, wait till Chairman do again, Arike.
Please. Hmm? Let it go.
E be like everybody dey para.
Okay.
Arike, wetin Chairman do you again?
Let it go. Thank you.
Láàrin kẹ́kọ̀ọ́ para láàárọ̀ yìí àbọ̀sán làdẹ̀wà.
Okay. Let me Super Vibe. Jẹ́ kí n jẹ́ kí n No, it's true.
Arike the best o.
Let me listen to her because I know that tí n bá sọ A, people will think I'm saying ABC. So let me listen to her. Arike, what did I do? Tí mo fi jálábòsí. Hello, is there any voice coming up?
Arike, Chairman is talking to you. Are you there? Yeah, I can hear you. Can you hear me?
Me, I can hear you, Super Vibe. Yeah, but I want Arike to speak.
Chairman, are you there? Can you hear me?
Yes, I can hear you.
Okay, Arike, Mama, are you there? Arike.
It's because it's because
Yeah, she will respond. I think
I'm there. I'm
because chair
okay.
listening. I'm listening. I'm there. I'm listening.
You see she's listening.
Okay, Chairman is asking you a question.
So Àríkẹ́, kí ni mo ṣe tó ní alábòsí ni mí? Torí pé ó dẹ̀ jẹ́ platform yìí ni, ká ní kí n ṣe platform tó bá jẹ́ bòmíì, I will not even respond to such person. But because we are here, I will know how we are on this platform.
Yeah, might.
So kí ni mo ṣe?
Anything because you know what to do. You know.
No, it's because chairman dropped the message to like supervise you let it go. So but I understand. Thank you so much.
Eh, was it now?
I
Was it now?
Is that the reason?
beg, let's Don't go
Is that the reason?
Arike, what chairman did, was he here?
Thank you.
No, I dropped a message now. I said, "Super Vibe, we don't do that." Abiba, how did I put it? You know my normal message now that I always put on this platform. So it's not new. I said, "Super Vibe."
No, Super Vibes is a grown man.
Let me see.
Nobody will shut him up.
No.
He knows better. So, you know.
I said I don't expect you to respond to this woman. And you know the woman that Super Vibe, when did you start unnecessary response? Super Vibe, is this language, is it new to you on this platform? Is it new? Oftentimes we always say that.
No, you see one thing. Yes, chairman. Chairman, you see one thing.
Chairman, chairman, there's one woman, you know this woman, Mommy Adewumi Adeshida, right? Do you know her?
I yes, on on her birthday on this platform.
There's something that happened on Mr. Lati. There's something that happened on Mr.
Hold on, hold on, hold on.
Lati.
I hold on. On her birthday on this platform, and I even gifted.
See, I will soon be. Let me just talk. Let me just talk. Let me just talk.
Okay.
Let me just talk. There's something that happened.
Go on now, go on.
Ọbalọ́la, ẹ má bínú, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. So kí chairman lè mọ tó yẹ pé àwọn jẹ́ hypocrite.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
There's something that happened, like, is it not 3 days ago or 4 days ago on Boda Lati platform? There's one woman that called Mommy Adeshida. She always go there. She even every platform, she always go there to go and gift everybody. And before this thing started, that woman have been there gifting before the course started. And there's for the past 2 years, this woman have never been on the panelist cursing anybody on Justice for Mohbad.
Anybody.
She always fond of gifting. And that woman went there that 3 days ago. She started gifting before this fight started. And when they saw Aduke started this thing, she said, "Okay, oh, this woman is gifting because they are cursing." And you went there, you said what Aduke is doing. They are cursing the woman back. And you said that you told Aduke that what she did is right.
What Aduke did is right.
It's not good, yes. And níbí báyìí, ẹ máa hail woman yẹn, ẹ máa hail ẹ. Kí ló dé ṣe ẹ̀yin náà ṣe sọ̀rọ̀ wípé this woman always give? Ó kàn máa ń ṣe títí wọn ni. Chairman, ìwà tẹ́ ẹ̀ ń wù ò dáa. Ṣé you understand?
Àríkẹ́, Àríkẹ́,
Ìwà tẹ́ ẹ̀ ń wù ò dáa. Ẹ máa sọ̀rọ̀ sí àgbàlagbà níyín. Ẹ máa sọ̀rọ̀ sí tọ́rọ̀ wà.
Àríkẹ́, Àríkẹ́.
Ẹ máa sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Now they twisted this thing. Wọ́n twisted sórí woman yẹn pé because this woman, because they are cursing on Boda Lati's platform, that is why this woman is gifting. And it's no. And this is this is all lies.
Okay, please, can you respect?
Kò dá.
No, can you
But but she
Nǹkan tí ò dá ò dá.
Hold on.
was gifting those people that were causing
Nǹkan tí ò dá ò dá.
Mama T.
that terrible curse.
No. Mama T.
Okay, chairman, chairman,
She's been there. She's been there
Mama T.
chairman, ẹni sùúrù.
before they are gifting.
Àríkẹ́, Àríkẹ́, jọ ní sùúrù.
Because I was on that live show. I was there from the beginning.
Ẹ̀gbọ́n,
If you don't give me opportunity,
I was there.
Chairman, ẹni sùúrù.
if you don't give me my opportunity to God who made me Super Vibe.
Ẹni sùúrù, chairman, ẹni sùúrù, ẹni sùúrù, sir. Ẹni sùúrù. Àríkẹ́, jọ̀ọ́ má bínú, 1 second. Àríkẹ́, jọ̀ọ́ má bínú, 1 second. I think I understand Àríkẹ́. See, we need to be honest with ourselves on this J4M.
Then everything, sorry, sorry, but everything, Mama Comfy will just be cursing
No, Super Vibe, don't say Super Vibe, don't say anything now.
everybody. What that justice you want? I don't go that justice for Mohbad Iru. I say it again and again.
Super Vibe, don't say Super Vibe, Super Vibe, don't say anything now. Because if you say anything now, it will make you biased. Don't say anything now. You will be the last person to speak.
How?
You will be the last person to speak.
Okay, is you mean between you and Arike or between what happened to Mommy Adewumi?
Yes. Between me and Anarike.
Which one? Which of the two? Okay, let me yeah.
Arike said Arike.
But me, my own, I want to talk on that Mommy Adewumi issue.
Arike. Hold on, hold on. Arike, you said I told Aduke that what she's doing is good. I don't understand.
Am I lying? I was there o. I was there.
Pé kí ni? Pé So mo wá sọ pé bó ṣe ń bú màá yẹn is good, àbí?
I was there. Nǹkan tẹ́ mí nìyẹn, yes.
Ah, Àríkẹ́, bẹ̀rù Ọlọ́run.
Nǹkan tẹ́ mí nìyẹn pé show, no, when Aduke is doing like Aduke is crying, mo wà ń bẹ̀, mo lè sọ pé Aduke, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Àríkẹ́, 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 mo fẹ́ kó bẹ̀rù Ọlọ́run.
I was on that show. Ẹni sùúrù, chairman.
Listen, Àríkẹ́, mo fẹ́ kó bẹ̀rù Ọlọ́run.
Ẹni sùúrù.
Bẹ́ẹ̀ ṣe ń da nǹkan rú rèé.
I was there when Aduke was doing that show that she's crying and I comment that okay o, Aduke, stop crying.
Bẹ́ẹ̀ ṣe ń da nǹkan rú rèé. Ẹni sẹ́rí gbogbo gbogbo ìtẹ́ bá dẹ̀ tí ń ṣe báyìí. Sẹ́rí, you will think because I'm a man.
Irọ́ lẹ pa, chairman. Irọ́ lẹ pa, irọ́ lẹ pa, chairman. Irọ́ lẹ pa, irọ́ lẹ pa.
Ọlọ́run á dá, Ọlọ́run á dá.
And you know that woman, you know that woman very well.
Chairman.
You know that woman very well.
Ọlọ́run á dá. Tó ti gbọ́ fún nǹkan tó sọ yìí o.
Ọlọ́run máa dá.
Ọlọ́run á dá.
Yes, Ọlọ́run máa dá.
Ní sùúrù, chairman. Ah ah, Sister Rike, ní sùúrù náà. Chairman ẹ̀ náà ní sùúrù. God bless you. Ọlọ́run pọ́n ilé. Ta ló bọ́lẹ̀? Oh, chairman ti bọ́lẹ̀.
Okay.
Was later. Free soul. That was later.
Wait, Hold on, Sister Rike, hold on, ma, hold on.
Later. That was later.
So let me come in. The first time Aduke was addressing the issue, Chairman was not there when Aduke was crying. I was there because Aduke sent me an request to come. Chairman was not there. It was yesterday that chairman was there when they were addressing it again. When I woke up and then I went to Aduke, and Aduke said they've been dragging her up and down everywhere because of the show she had yesterday. And she was tagging Chairman Alabosi. And Chairman was up there too. So I went up, I said, "What happened? They should feed me in because I was there 2 days ago. What happened?" Then she started explaining that Chairman was telling Aduke that, why do you have to have that show again after you already came to Armory to explain what happened there? So why do you have to have that show again? And then Aduke was tagging Chairman, Alábòsí ni, kìnìkan kìnìkan, Alábòsí ni. She kept tagging Chairman. I now said, "Please let Aduke feed me in." And she then now explained what happened. That after the show 2 days ago, because they were raining curses, because she explained to me 2 days ago how they were raining curses at Bodalati's platform. And then this woman was gifting them 1,000 coins, that she was gifting them 1,000 coins, and she showed me. I saw it. Okay, let's assume, please, can that person mute? Let's assume that she's a gifter. She likes to give money. She likes to spend whatever blindly, anything. But when they were cursing, did she have the right to stop them? Yes or no? Ah, no. You guys.
Kush, Tit Kush, she's been there before they started cursing.
Sister Rike.
Matter she'll be there.
Rike, whether she was there before or not.
She was gifting while they were cursing.
I believe we are all abiamo. If I'm in a place where you see me like this, I don't like
Say the sweet honey.
Mama T, please hold on, ma. Okay, let's assume, because I don't like cursing as well. Let's assume that I'm in a place and they were cursing. Is either I remove myself? I will first tell the person, "Oh, that's enough." If the person don't want to listen, then I will remove myself. Okay, let's assume that she's been there, she was there during that show, and they were not cursing at that time. Did she have the right to tell them, at least say it publicly, that no, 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 ẹ má ṣe pé? Did she have that right to say that, yes or no? At least say it, because if you say it, it's going to be on public domain, and they will say it about you that at least Mommy Ade Shida stop them, but they didn't stop. But that Lati stopped them, they didn't stop. Did she? So, Sister Rika, I'm not putting it to you. Did she have the right to stop them? Yes or no? Eh, Joyce.
Hello everyone, ẹ jọ̀ọ́ má bínú torí Ẹ jọ̀ọ́ jẹ́ kí Títí Kush, Títí Kush, please.
Oh, ẹ jẹ́ kí Sister Rika dá mi lóhùn, please, ma.
She will answer you.
No, God babe, ẹ ní sùúrù.
She will answer you, please. Let me just say something, please. Ṣẹ́rí, àbòsí gbogbo wa ti pọ̀ jù. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ mi tọ́rọ̀ wà, ṣe ti gbọ́ mi. Ṣẹ́rí nǹkan tí Comfy ṣe fún mi, Mummy Adéwùnmí kò wá okay at all. Firstly, because you can't even know.
Nípa ti Comfy o.
Wait, wait, Títí Kush, wait, Títí Kush, wait. You can't even know. But bóyá woman yẹn, bóyá ó busy ibi iṣẹ́, ó lè má mọ̀ pé wọ́n curse anybody. She's a gifter. She goes everywhere to gift everyone on the platform. So kí wá ní ó sọ pé Adéwùmí ló ń gift wọn because wọ́n curse bàbá Mohbad, wọ́n curse kìnìkan kìnìkan, Adéwùmí ló ń gift wọn. Ṣé ó ṣojú yín? Ṣé ẹ mọ nǹkan tí woman yẹn ń ṣe? Most of us tá a máa wà bíbá, a máa fẹ́ port sétí, a máa gbọ́ nǹkan tẹ̀ ń sọ online, and we are busy working. Ẹ mọ̀ bóyá ó busy ni, ẹ kàn bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ Adéwùnmí inú ẹ̀ ń dùn torí pé wọ́n curse bàbá Mohbad, that's why tó ṣe ń gift wọn, that's why tó ṣe ń ṣe kinní kan. Kò dáa now, it's not good. Kí ni woman yẹn ṣe fún
Posh babe,
Posh babe, Posh babe, ẹ má bínú. Posh babe, ẹ má bínú. Títí Kush, Posh babe, ṣe mọ̀ pé this woman, wọ́n ṣẹ̀ṣẹ̀ celebrate birthday wọn 2 days ago tí wọ́n wá síbẹ̀, wọ́n lè wá appreciate ni.
Ẹ má bínú, hold on.
Títí Kush, this woman came to appreciate.
Títí Kush, hold on.
It's because Sister Rike and Chairman, they were arguing on some.
Mama, hold on. Títí Kush, Mama, hold on. Mama, hold on.
I just came up to shed light.
Sherry, Emi, I don't even, I don't, I don't always come up.
I'm not talking about Comfy.
I don't always come up like that.
Comfy is an adult.
I listen to everyone.
I'm not talking about that.
I go to every platform.
Any sùúrù now.
I listen to everyone.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù náà, ẹ jọ̀ọ́.
I don't even come up like that.
Let's take it one by one. Ẹ jọ̀ọ́, please.
It's not right.
Posh babe, Posh babe, ẹ jọ̀ọ́, one second, ẹ má bínú. Thank you, God bless you, Posh babe. Chairman, ẹ jọ̀ọ́, mute náà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Sherry, one thing I notice here, Titi Kush, you are my sister and you know I love you. See, there is something here. Ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Let's tell ourselves the truth. Whatever Comfy is doing, orí Comfy ti gbálẹ̀. Let's tell ourselves the truth. Comfy na animal. Olójú funfun.
Onídìí dúdú, na Comfy name be that. Comfy no get brain, she no get sense. Na sawdust full Comfy brain. Hmm? Let's tell ourselves the honest truth. The truth is, this same woman, she's always gifting effortlessly. She has never been biased when she's gifting anybody. That's just her. Posh Babe said something now, which is a very big point, valid one. She might be busy at work, she might be doing something. She just come. Don't forget that they just celebrate her finish. She might just see people on the platform and gift everybody. Àdébí pé ọjọ́ yẹn gangan nìkan ni woman yẹn wá sókè tó wá gift everybody because pé wọ́n ń sọ̀rọ̀ yẹn, ó yẹ kí gbogbo wa bínú. But this woman has been doing this thing for so so long. Ó ti pẹ́ tí woman yìí ti ń ṣe kínní. She gift all the time. Now it's not now in Comfy's place to now begin to block this woman pé ó fún Super Vibes lówó, ó fún lágbájá lówó, ó fún tàmẹ̀dù lówó, wọ́n gbowó lọ́wọ́ ọba, wọ́n ṣe kinní kan. You now begin to, for what? Àwọn tó ṣẹ́ ìpè níbẹ̀ yẹn, I condemn them. Èpè burúkú náà ṣẹ́ yẹn, nǹkan burúkú jẹ́ nìyẹn. Kí ni bàbá yẹn ṣe tó fi tẹ́yìn méjèèjì fi gbérú ọ̀rọ̀ yẹn wípé ha, bàbá ọ̀tá bàbá yẹn máa rap ọmọ? No, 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 that is condemnable. But you see, olórí ẹbí àwọn bàbá mi lè dá sọ̀rọ̀ wọn, àgbàlagbà làwọn méjèèjì. Ṣé you understand? Wọ́n ti jọ bára wọn ṣọ̀rẹ́ dáadáa, so àgbàlagbà làwọn méjèèjì, mi lè dá sọ̀rọ̀ àárín wọn, kò kàn mí. Ṣé you understand? But èyí tó kàn mí ni àwọn tó ṣẹ́ ìpè yẹn, nǹkan tó dáa ni. Now Comfy tó rí tiẹ̀ ò wá pé Comfy aláyé bàjẹ́, olójú funfun nídìí dúdú, you now carry that woman picture, you now begin to blog her. Kí lè ṣẹ̀ tí woman yẹn ṣẹ̀? This same woman has come on this platform so many times. Tí bá ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Comfy, this woman will beg me, "Super, please, you are more than this, don't do this, let it go." The same thing tí Mama T Posh ń ṣe lọ́sàn-án yìí, that is the same thing tí woman yẹn máa ń ṣe always. Please, let's give peace a chance. Do your entertainment game. If you want to talk justice, you can talk justice, please, but just allow that woman in. Bó ṣe máa bí woman yẹn ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn. Just allow the woman, let peace reign. This is a Christian woman, a mother in her 60s, tí ò ń ṣọmọdé ẹ́, tí ò ń ṣe ọmọdé tó jábíyamọ. Wọ́n á máa wá sọ pé ẹnìkan máa kó ọmọ sínú inú àpò ṣaka àbí inú body bag, inú ẹ̀ àwọn máa dùn. Ah, ah, ẹ jẹ́ máa fọ̀rọ̀ rora wa wò náà. Báwo nínú ẹ̀ ṣe fẹ́? Inú ẹ̀ ò lè dùn. Now àwọn méjì tó ń sọ pé ó ṣépè ń bẹ́ẹ̀, torí èmi ò sí bẹ́ẹ̀, mo ṣẹ̀ gbọ́ ni. I condemn them. Irú èpè burúkú wo nìyẹn? Kí ni bàbá ṣe fún àwọn méjèèjì yẹn? Kí ni nǹkan tẹ́jọ́ ń fà tẹ́ máa sọ pé èèyàn máa kó ọmọ ẹ̀ sínú body bag? For what? Kí ló gbà lọ́wọ́ yín? Kí ló gbà? Bọ̀ tó bá dé pé lórí ẹbí àti bàbá ló ń ṣépè fúnra wọn yẹn, òkè mi. Àgbàlagbà làwọn méjèèjì, they've got something to do with one another, so mi ò lè dá sáàrin yẹn. I can't, mi ò lè dá sí. But àwọn tó ń ṣe èpè wípé bàbá yẹn máa kó ọmọ sínú body, ah ah, kí ló dé? Those are the people tó yẹ kí Comfy blog, not that woman. Obìnrin olóbìnrin kan máa ń gift on her own ni, ó kàn máa ń gift ni. Kí lè ṣe ẹ̀? You now begin to blog her. You carry Mommy Biri new, you begin to blog her, you begin to, kí ló dé? O ti blog ọmọdé, o ti blog àgbà títí kùsù wey dey yourself, o ti blog Títí Kush.
Go and check all Facebook. Go and check Facebook, TikTok, TikTok, Facebook.
Kọ́kọ́ blog everybody kiri.
Go and check it. Ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀.
Ṣé nǹkan, ṣé owó tó ń sọ fún ẹ lórí justice for Mohbad, ṣé nǹkan tó ní kó máa fi ṣe kiri nìyẹn ni? Ẹ ṣé ó ní burúkú tó ní kó máa fi ṣe kiri nìyẹn ni? Kí ló ń worry gẹ́ yẹn gangan náà? You just think pé mo gbọ́ tó ń sọ̀rọ̀ nínú broadcast tí mo ń play nsìn ẹ, wọ́n ní òun ni òun ló yẹ kó máa defend wọn, òun ló yẹ kó máa defend wọn, káwọn Rich Grace lọ máa defend nsìn, káwọn Gùrẹ́sì lọ máa defend wọn, lè defend. What kind of thing is that? Eh? What kind of thing is that? Who you be? Kí ló ń ṣe ẹ ṣe lórí ọ̀rọ̀ justice yìí náà? We no know bloggers. Àmọ́ àwọn blogger ń ta ni pay per click wọn tó dẹ̀ ń gbowó gidi. Tí wọ́n bá fẹ́ ṣe pay per click, ó mọ̀ bí wọ́n ṣe pay per click ni. Dẹ́jọ́ bí àwọn kí náà ti ń pè é, kí lórúkọ blogger Nàìjíríà yìí, dẹ́jọ́ bí tiwọn kó lọ click bóyá Wizkid àbí Davido àbí any superstar kan, kó bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. You go see better clicking, you go see better traffic, you go see better one. But wọ́n wà kọ́ wá sórí justice, àtọmọdé àtàgbà àtọnílé àtàlejò àtọyúnú, your own na to just dey block them láti máa ṣépè fún wọn.
Kí ló ń ṣe ẹ́ tí ò ṣe nìkan rí? Na only you, na only you. Àwọn kan á dé wọn abẹ́, dem go dey hail you, dem go dey hail you. Wà á gbé picture ọmọdé jáde, wà á máa ṣépè fún. Wà á gbé picture àgbà jáde, wà á máa ṣépè fún. And some people go dey, dem go dey hail you. Na life be that way you dey live? Tọ́wọ́n bá bá ẹ sọ̀rọ̀, bá ara ẹ sọ̀rọ̀, nà bórí ẹ sọ̀rọ̀.
Super vibe. Ẹjọ má bínú.
Super vibe, jọ̀ọ́, fún mi ní few minutes, mo fẹ́
Ṣẹ́rí woman yìí àpẹ ṣáàmà ẹjọ, ṣáàmà ẹjọ, má bínú. Ṣẹ́rí lánàá lórí platform Mr. Lati, Mr. Lati ò bú, kò bú bàbá bọ ẹ, kò ṣépè fún bàbá Mohbad, kò dẹ̀ ṣépè tó ló ṣẹ́ yẹn. Àwọn tó nǹkan tó ṣépè èpè tó ń ṣẹ́.
2 days ago, not yesterday. 2 days ago.
Oh, okay. Mi ò mọ̀ yẹn, but mo ṣàmọ̀ pé bọ̀dá Lati ò ṣépè.
So, okay, can I just talk now?
Super vibe.
Because I'm gonna go down.
Wait, wait. Ṣẹ́rí mi, ṣẹ́rí mọ́mí Adéwùmí, ṣẹ́rí mọ́mí Adéwùmí
Super vibe.
Hold on now.
tá à ń sọ, ẹni sùúrù, ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣẹ́rí mọ́mí Adéwùmí tẹ̀ ń sọ̀rọ̀ ń pẹ́ yìí, àná ńgbà tó ń sọ̀rọ̀ tí Sister Debbie tó ń fẹ́ wá ka Bible tó fẹ́ wá ṣe, woman yìí ní láti gòkè sórí platform ìlànà, ó ní kó má ka Bible, kó má gégùn fẹ́ anybody, ó ní kó má ṣépè fẹ́ anybody, pé kó jọ nítorí Ọlọ́run. Ó tún bẹ̀bẹ̀ lánàá ni pé kó má ṣépè. So why we Comfy now go and drag her, kó wá lọ mú fọ́tò ẹ̀, kó lọ gbé sórí orí Facebook, kó máa blog ẹ̀ pẹ̀lú mọ́mí Adéwùnmí? Kó dáná gbogbo ẹ̀dẹ̀ máa tó bá ti sọ̀rọ̀ fún Comfy, ẹ̀ máa ní kó má sọ̀rọ̀. Tí Comfy bá dẹ̀ ti ń sọ, ẹ̀ ní lọ sórí platform ẹ̀ kẹ́ lọ máa caution ẹ̀. It's not good.
Posh, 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 hold on, Posh.
Difficult, you know I love
Kọfí máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ o. Èèyàn kan ló máa drag Kọfí máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ lórí justice for Mohbad yìí.
I like Comfy. I do go to her platform, but nǹkan tó ṣe yẹn kò right, kò dáa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, jẹ́ ká bá bára wa sòótọ́ ọ̀rọ̀, kò dáa, kò dáa.
I'm not here to defend Comfy, you understand? I'm only here to shed light to what happened. You understand? I'm not saying anything about I came here because of the, I'm coming, sir, because of the argument that was going on between Sister Rike and Chairman.
Now, Titi Kush. Titi Kush.
You understand? Because Sister Rike won't get the whole illustration, won't get it wrong.
Now,
What they want
No, Tedona, Titi Kush. Is there any way that I said? Is there any way that I said Aduke should continue bashing Adesida?
No, no. No, No, that was that was Even Chairman did
Àríkẹ́, mo fẹ́ kó bẹ̀rù Ọlọ́run, Àbíkẹ́. Nǹkan tó sọ lẹ́yìn
Bẹ́ẹ̀ o, mo ò sọ bẹ́ẹ̀ o, nítorí ẹ ti parọ́ o, mo ò sọ bẹ́ẹ̀, mo ò mo ò sọ bẹ́ẹ̀.
Nǹkan tó sọ lẹ́yìn Àríkẹ́, ó wọlé Àríkẹ́, mo dẹ̀ fi mo máa fà iná náà lọ́wọ́ ni.
Nǹkan tí mo sọ, ẹ listen and listen very well.
I will not respond to you. Tó ti gbọ́?
Ẹ listen, ẹ listen.
Nǹkan tó sọ lẹ́yìn yìí.
Irọ́ lẹ pa, ẹ tún ẹ parọ́ mọ́ mi, ẹ parọ́ mọ́ mi, irọ́ lẹ pa, chairman.
Ẹ má worry, Chairman. Bó ṣe ká Sister Rike lára ni, ẹ má worry, chairman, ẹ má bínú. Ṣé mo.
You say what I did not say.
So chairman,
In fact, I was telling Aduke, I said, "Who is this person on your page?" Oni Adesida. Oni Ashe Adesida.
That is later.
What has Adesida done to you?
That is later. Nǹkan tẹ kọ́kọ́ sọ, nǹkan tẹ kọ́kọ́ sọ gbàtàdùkẹ́ tó ń ṣe show yẹn, èmi wà ń bẹ̀.
Come up to clear chairman.
She was she was talking about Latisne.
Gbàtàdùkẹ́, ẹ ní sùúrù, hold on, hold on.
Mo dẹ̀ ní kó play ẹ̀ fún mi kí n fẹ́ tí ara mi gbọ́. Ìgbà tí mo dẹ̀ gbọ́, mo ní à nǹkan tó ṣe máa ṣe lọ.
Kí lẹ wá sọ ńgbà tẹ́ gbọ́? Ẹ sọ wípé ẹ tiẹ̀ mọ̀ pé Àdùkẹ́ orí Àdùkẹ́ pé báyìí pé ó tiẹ̀ lè sunkún sọ̀rọ̀ kínní báyìí.
Is it
Ẹ dẹ̀ rí pé Àdùkẹ́ tí ó ti ń kú báyìí later lẹ wá sọ pé kó bring
Is it about Adesida?
Was crying because of because of the causes now.
kó bring picture yẹn down.
Aduke was crying. She got emotional because of the causes now.
Was that because of Adesida?
Ìyẹn normal fún chairman láti
Chairman, chairman, nǹkan tí mo máa sọ ni wípé ẹ ṣáà bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin ti gbàgbé nǹkan tẹ̀yin sọ kẹ́ tó sọ pé kádùkẹ́ later bring picture yẹn down. Ẹ̀yin ti gbàgbé, ẹ bẹ̀rù Ọlọ́run ṣá, because I was on that show.
I asked nǹkan tó gbọ́, má jẹ́ kí n mi ìfẹ́ ṣòjò ọ̀rọ̀ sọ pé ìgbọ́kúgbọ́ ló gbọ́ yẹn.
Later nìyẹn, chairman, later. Later nìyẹn lẹ́yìn ṣe sọ pé kó pé Àdùkẹ́ drop later nìyẹn o.
Ìgbọ́kúgbọ́ òun ló gbọ́ yẹn.
Ẹ ṣáà bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run torí pé ẹ mọ woman yìí. Ọjọ́ tí woman yìí wá sí bíbá, ọjọ́ tí Supervibe ń ṣe birthday, this woman gangan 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 gangan, ìgbà tí Supervibe fẹ́ máa bú Comfy, this woman gangan ló sọ pé kí wọ́n má bú, kó má bú Comfy, kó jọ.
Mo ń gbà tí mo rí picture yẹn, mo ní ta leléyìí?
Ẹ dẹ̀ mọ woman yìí.
Ó ní Adésìdá. Mo ní Adésìdá tó sì wà sórí Super Vibe ń jẹta. Bring this picture down.
That is later. Ẹ ti kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, that is later. Ẹ ṣẹ̀ wá sọ̀rọ̀ yẹn.
Àríkẹ́, ńbo ńbo ló Àríkẹ́, why you ṣé upside down ló fi ń gbọ́ ọ̀kan tó ń gbọ́ ṣá?
Mo ti gbọ́, ẹ ṣàbẹ̀rù Ọlọ́run.
Are you hearing things upside down?
Mo fi Bluetooth ṣe tí ń gbà yẹn ni.
Abájọ ń gbà yẹn. Okay, let me leave it then. I won't say to that anyway.
So, Sister Rike, I think you misquoted chairman. I'm telling you, even to me, I was even blaming chairman.
Emeritus.
Yes.
Emeritus.
You are not there. Maybe you are not there.
Emeritus. Emeritus.
I hear Aristotle. What's up? Morning.
Did you read my message?
Oh, on where?
On this platform? I sent a message. Stay out of this, man. I want you to stay out of this.
It's okay.
Don't be getting involved in this thing.
All right.
Irrespective of what anyone say, stay out of it, man. Don't be getting involved in this thing.
It's okay.
It's too much, eh?
Yeah, honestly.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo tiẹ̀ mo máa drop sí i. Nǹkan tèmi ṣàmọ̀ ni pé nǹkan tẹ́ everybody bá ṣe ló máa gbà. Kẹ̀dẹ̀ má jẹ́ ká fi ọjọ́ èní ká fi bọjọ́ ọ̀la àwọn ọmọ wa jẹ́, because àwọn ọmọ ibi táwọn ọmọ wa ti máa miss. Àwa máa ní pé òkè àti dàgbà àti dàgbà, àwọn ọmọ wa tó bá orú kọ̀ǹfì yẹn ń sìn tó ọmọ mi tó jọ́kùnrin, because boys ni mo bí, ọmọ mi tó jọ́kùnrin kó wá ní pé òkè o, òun mú ìyàwó kan wálé o, mo wá ní family wo ni kó wá jẹ́ kọ̀ǹfì, God forbid bad thing. Ṣé inú mi máa dùn? Ṣé mo máa jẹ́ kọ́ ọmọ mi fẹ́? Nǹkan téèyàn bá ṣe, ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọjọ́ èní kọ́, ọjọ́ ọ̀la ni. Ẹ ṣé gan, super vibe, ó dàbọ̀.
All right. Ladies and gentlemen, thank you for all of that. But there is something just lead to that we had to that. You see, yeah, ọ̀rọ̀ gbogbo lórí alábàáhùn náà ni. Ṣé you get? Everything ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ó yẹ ká máa tibi ìṣáná, ká máa kíyèsí oògùn. We need to always verify things before ká tó bẹ̀rẹ̀ sí ń sọ di gídígbò àti jàgídíjàgan. Ṣé you understand? We are all human, but we reason differently. Ṣé you get? We are all human. And sometimes some people stay out of a lot of things. Like me, I've said it clearly, and I will say it again. Now, the people who are cursing, tó ń sọ wípé wọ́n máa kó ọ̀tá àwọn ọmọ bàbá sínú body bag. That is very, very bad. Ohun tí yóò dáa ò dáa, kò lórúkọ méjì, nǹkan burúkú nìyẹn. Kí ni bàbá yẹn ṣe tẹ́ fi ní wọ́n máa kó tọ̀tá ẹ̀ máa kó àwọn ọmọ ẹ̀ sínú body bag? Nǹkan burúkú nìyẹn. Ẹ̀ṣẹ̀ kí ló ṣẹ̀yìn? Kí lẹ́jọ́ fà tó tó yẹn tẹ́ ń gbàdúrà èèyàn tó lose ọmọ ẹ̀, kí gbogbo àwọn ọmọ ẹ̀ tó tún kù? Kí ló dé? Kí lẹ́jọ́ fà? Ẹ̀ṣẹ̀ kí ló tó yẹn gangan? Kí ni tẹ́jọ́ ń fà together tó wá dé gbogbo kíní wọn yẹn? Ìyẹn ò dáa. Now to Comfy olójú funfun onídìí dúdú that now go ahead to go and start blogging, Tó wá ṣe wà ń amplify gbogbo issues wọ̀nyẹn to add to ìwà burúkú ní nǹkan tó wù, ìwà burúkú ní nǹkan tó wù, because you have to read the room yourself. Ọmọbìnrin yìí now, you know this woman, you know she's always gifting. She's a gifter. She's always gifting. She gives everybody randomly, anybody. You know her. So why will you now say because she's gifting, then òun ló ń push àwọn tó ń ṣépè? Why? You know how this justice things is. So small thing, the same you, Comfy, ní Gùrẹ́sì wà lórí platform yìí, if I may remember, if I may recall very well, tó sọ wípé kí náà ti ń pè láyọ̀ wẹ́ẹ̀, ó sọ̀rọ̀ sí Gùrẹ́sì nígbà tí Gùrẹ́sì kúrò ń bí. Because of that, ó ṣí live, ó ṣe show ọ̀sẹ̀ kan fún mi, bó tẹ̀ jẹ́ pé useless show náà ni. Ṣé you understand? Ó ṣe show ọ̀sẹ̀ kan nítorí ẹ̀, torí pé òníṣẹ́ náà ni, aláìníṣẹ́ nìyẹn. Kí ló wọ́n ti lù ẹ́ tán sìn, wọ́n ti lù ẹ́ yọ, wọ́n ti lù ẹ́ lọ́lọ́, wọ́n ti lù ẹ́ gbàgbà, wọ́n ti lù ẹ́ yọ, òníṣẹ́. You see, now you are not fighting for your space. Ìgbà tí ẹ wá já wa nísìnyí, àwa ti máa attack, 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 attack. Ẹ Rich Grace yẹ kó lọ máa attack, ó yẹ kí Grace lọ máa attack, ó yẹ kí kíní kan lọ máa attack ìgbà tí wa. You see, you are not begging for relevance because you are not useful for anything. You see nǹkan tó wà useful fún now? What is your use? O tún wá sọ̀rọ̀, o tún wá ń sọ ọ̀rọ̀ tèmi. Ó ní pé ẹ oníwúmọ̀ yẹn ń kówó fún mi. See, Comfy, I put it to you. Let me ask you just a very honest question. On this platform, a year plus ago, I bring out roughly almost 4 million. Mo fi ṣe giveaway lórí platform yìí. Ṣé you understand? Àwọn èèyàn wà bí wọ́n máa testify sí 50, 50, 50,000. Roughly almost 4 million. Now I put it to you, Comfy. Ìwọ báwo mo tẹ̀sí máa put ẹ̀ sí Comfy? Ṣe bí wọ́n ń tọrọ owó kiri inú DM àwọn èèyàn ni? Wọ́n ń tọrọ owó kiri ni. Ìwọ tó rí nǹkan kan jẹ́ ń jámì tó wà. Ìwọ tó ń ṣì ń bọ̀.
So ibo ló tiẹ̀ ti fẹ́ rí 2 million in naira tó tiẹ̀ ti fẹ́ kó jáde, ẹ tó fẹ́ kó jáde pé òkè ó yá, ẹ lọ fi ṣe give away ní wọ́ tó ṣe ń bẹ̀bẹ̀ fowó kiri, wọ́n sì ń fún ẹ lábẹ́ ní ìrònà ń fún ẹ pé kó lọ máa jáde, kó lọ máa bú àwọn èèyàn. So à ń ṣe kankan kan fi, we are not the same. Ìgbà tí mo tiẹ̀ tún ṣe kíní kan fi, if you could recall, I'm not even doing justice. This same woman tó ń sọ mi ò ń ṣe justice o, she will be on this platform, she will gift everybody. I stopped hosting justice during that period and this woman will be on this platform, she will gift us. So ohun tí yóò yí ẹ gangan nìyẹn kan fi. This person, she's just a natural gifter. Ṣé ni ló ti ń gift lórí platform olórí ẹbí ni tó ṣe wá di pé ó sọ pé torí pé ó gift àwọn èèyàn now? Sórí bó ṣe ń sórí, do you see now bó ṣe ń judge ẹjọ́ lélẹ́yìí? Àwọn tó ṣe pé, I criticize them, I condemn them. Ṣó ti rí sìn bó ṣe máa ń ṣe nǹkan nìyẹn? Àwọn tó ṣẹ́ èpè, because èpè yẹn ò dá gẹ́gẹ́ bí abiyamọ. Gbogbo wa la lọ́mọ náà. Báwo ló ṣe máa gbàdúrà wípé bàbá oníbàbá tó lose ọmọ ẹ̀, ẹ̀ṣẹ̀ kí ló ṣẹ̀ tó bẹ́ẹ̀ wípé kó kó àwọn ọmọ ẹ̀ sínú inú báàgì? Kí ló dé? Kí là ń torí Ọlọ́run, kí là ń kí lè ṣẹ̀ máa kí ló wá ṣẹlẹ̀ gangan tẹ́ fi lè máa gbarú àdúrà yẹn fún wéyàn bẹ́yẹn, tẹ́ ń ṣe pé irú èpè yẹn kó dáa náà? Àwọn tó yẹ kó fèsì nìyẹn kan fi tó bá ti pọ́pọ́lọ́ wà lórí ẹ, torí pé kò sọpọlọ lórí ẹ náà ní ojú funfun, olójú fitifiti, ìdí dúdú, kò sí kankan lórí ẹ, sọ́dọ̀ ló wà lórí ẹ náà ni òun ló kò jẹ́ kó mọ nǹkan tó fẹ́ ṣe. You don't know anything, you know nothing, you know absolutely nothing. Gbogbo ohun tó wà lórí ẹ ojú kó ṣáà jí láàárọ̀, kó ti gbé fóònù ẹ, kán ti fún ẹ ní small small euro ẹ tán máa ń fún ẹ, bóyá kan fi go out there, go and drag. Torí pé ìwọ ló easy jù, ìwọ kan fi, ìwọ ló easy jù láti throw away nínú justice, ìwọ ló easy jù. Torí wọ́n ṣe sáré ṣe ẹlẹ́nu ìṣẹ́jú kan pé ìyẹn òun expect ìwọ fúnra ẹ lókùn fẹ́ náà ara ẹ sọ ìyẹn òun expect kí n máa wá platform, kí n máa wá sọ̀rọ̀ sórí nǹkan tó dáa, because you are not useful. Bọ́n ní kán mú wá, o ò lè rọ́wọ́ yọ. Bọ́n ní kán mélè wá, o ò lè rí nǹkan kan múlẹ̀. Ìbọn ni mo sọ̀rọ̀, challenge ni mo throw sí ẹ̀. I bring up 4M, 4 million in naira to use do give away. Yàtọ̀ sí yẹn kan fi on this platform tó wà yìí, platform alálùbáríkà ni. Àwa tún ṣe show kan tó ń pè ní money game show lórí bíbá yìí. Àwọn èèyàn máa comment, wọ́n máa testify fún ẹ báwọn èèyàn ṣe ń win. Wọ́n rẹ́ni tó ń win ní 200,000 níbí báyìí, ẹni tó ń win ní 100,000 bí báyìí. Chairman tó ṣẹ̀ bọ́lẹ̀ yìí, ó ti wà lẹ́gbẹ̀ẹ́ wa rí kun ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n kún bí ẹ́. À ń ṣe show, tó bá ti win, tá bá béèrè question lọ́wọ́ ẹ̀, tó bá tún win, àti fún 50,000. Ìyẹn tún yàtọ̀ sí give away tá à ń ṣe lọ́tọ̀. So eléyìí yàtọ̀, kì í ṣe platform tó ti ń wọnú inbox tó ń bẹ̀bẹ̀ fowó kiri bíi tiẹ̀. Kì í ṣe irú platform tiẹ̀ yẹn kan fi kan fún, kì í ṣe platform elépè. Àwọn ń ṣépè bí báyìí. Ṣé o understand? Ṣé o yí ẹ? Tí o bá yí ẹ, jẹ́ kó máa yí ẹ, jẹ́ kó máa dún dáadáa lọ́pọlọ ẹ, torí mo mọ̀ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀, sawdust náà ló wà ń bẹ̀. Now you wake up early in the morning, the first thing you could do is to pick up your phone pé òun ṣe yẹ̀yẹ́ blog. Ṣé báwọn bẹ́ẹ̀ báwọn ẹgbẹ́ ẹ ṣe ń blog nìyẹn? Ṣé blog tó ní one view, two view, báwọn ẹgbẹ́ ẹ ṣe ń blog tiẹ̀ nìyẹn? Hmm? When you want to be a blogger, a proper blogger, there is something we call unification. Hmm? Ìwọ gọ́gọ́ fúnra ẹ, ṣé o rí bí títí kù? Ṣé o rí títí kù ṣì máa tó jù ẹ lọ lọ́nà wọn? Ó tiẹ̀ ti jù ẹ lọ already. Ó ti jù ẹ lọ. Gbàgbé gbogbo views yẹ, ìwọ̀nba euro tó ń fún ẹ, òfin ra views ìsìkànfí. Owó tí yẹ kó máa fi jẹun, òfin ra views níwọ̀nba ìwọ̀nba euro tó tún fún ẹ, wàá tún máa fi ra views fi ṣe show. Gbà tó bá títí TikTok bá tún máa tún fún ẹ ní views náà, ó máa lọ kó àwọn ará China ẹ, ọ káwọn ará China kò tiẹ̀ ń bẹ̀. Ò ní rí comment, ò ní rí nǹkan kan. Wàá ṣe show 2 hours, àwọn 12 máa comment lọ́dọ̀ ẹ̀ ń bẹ̀. Gbogbo àwọn tó wà ń bẹ̀ pẹ̀lú AI àtàwọn ọmọ ṣìnkó ló kójọ sínú views yẹn níbẹ̀. Ṣé ò ra yí ẹ lóde? You are supposed to be a unifier. You want to be a blogger, right? Ó fẹ́ ṣe blogging ló fẹ́ ṣe jẹun. You want pay per click kó máa make owó. Ó wá ń dá rògbòdìyàn sílẹ̀. You think that is the way to go? Wọ́n ṣe ń ṣe nìyẹn. Ó jẹ́ ń kó ẹ níṣẹ́ tó bá mọṣẹ́, jẹ́ kó ẹ níṣẹ́, àwọn tó máa kọ́ ẹ wà. Oh, Mama, sorry, ma.
Good morning. Good morning.
How you doing, Mama?
Sorry, I'm so sorry to interject you, okay?
All right, Mama, go ahead, ma.
Mabino. Yeah, good morning, everyone. Good morning. Yeah, Super Vibes. Maybe let me just add to what you're saying. Maybe, oh, you were not there when the show was going on about on Olori Ebi's platform. So the problem is we all read meanings to things differently.
Okay, but what will you say to when they were coming up and they will raise their abuses or curses or whatever? And I don't have anything to with Mrs. Adeshida, please get that right. But when someone come up and she will give that person after that person have read the curses, and that person will drop, another person will come up, raise the curses again, and she will give. So what does that mean to you? I'm just asking. Nobody is kind of cursing her or whatever, but her doing that is a lot of meaning to me personally. So what does that mean?
Okay, Mommy Afolashade, was that exactly what happened? I didn't watch the show, but I was watching the rebroadcast.
That's what happened. That is what happened.
Okay, if that's what happened, yeah, that is something I can tell about the woman. Hmm? The way I've known her, she's not an instigator.
Because we all are gifters here. I'm sorry. We all are gifters here.
She's not that kind of person.
I'm not saying this. We have to be very wise with the way we give out.
Yeah, she's not that kind of person. Yeah. She might be, yeah, Posh Babe say something. She might be busy. She might be at work, and they were having a program. All right, and she's just gifting everybody.
No, supervise. No, understand, understand the vibe.
Gifting everybody is probably because
You don't be gifting when somebody is cursing. Come on now.
okay.
Come on now. We're not stupid here. You can't be. I can't come to your platform and somebody is raising curses on someone and I start gifting that person. That person come down.
But did you did you did, did you hear something? Did you hear something? Hold on, Mama. Did you hear something that they said now? They said she has been on that platform gifting before they even started cursing Baba.
No, no, no. Get me right, Super Vibes. Get me right. She probably I wasn't there.
Yeah.
I came in there in the middle. So if somebody came down and came up, she and that No, I wasn't there from the beginning, right?
Okay, you were not there from the beginning. Yeah.
But what I'm trying to say is somebody came in there, causes, and you give that person.
Yeah.
Second came in, causes, and you give. I mean, three times straight on, straight on. So what does that mean? You you can't tell me that she doesn't know what she's doing.
No, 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 no. I think Afolashade, Mama, I think we are missing this up, right? See, We are missing all of these things up.
Correct me.
I understand the angle you're coming from. This is what I thought people said happened. They said she has been on the platform.
Mama, I was I was in that show from the beginning.
Probably she tried to greet people and thank them for the celebration she just had.
Mommy Afolashade.
So anybody she see on the
Arike, hold on.
Yes, ma'am.
panel, she was just gifting them. I think that is what happened.
Mommy Afolashade, I was on that show from the beginning.
I think
The woman was there before the cursing started.
Okay.
She has been gifting them, not during the cursing. She might be going out, coming back.
Titi Cruz, Titi Cruz, no be so. Titi Cruz.
That is what woman always do. Sometimes when she comes here, she will give, then she will go outside. I always see her when she's going, when she comes back immediately. She might not be there when she's caught their curses.
Okay. Arike,
It's just given.
Okay, I understand what you're saying, but we have to be very careful because we all read things and read meanings to things differently. Okay, and I know, no, but I'm
Okay, do anybody has the show? Can we play it?
this is well.
Titi Cruz, Titi
Shade, before the good evening, I mean good afternoon.
You know, the causes those cursing are not is not good. But Comfy supposed to face those people cursing Baba Mohbad, not that innocent woman.
Arike, let me say one thing before I go down.
Okay, now let me ask Madam Afolashade one question. Madam Afolashade, has there ever been a time that you see Mommy Adeshida that people are cursing Baba or cursing anybody and she start gifting them because they are cursing Baba?
Yeah, Super Vibe, hold on, please. Super Vibe, hold on, please. Super Vibe, hold on, please.
Have you ever seen her do that?
Super Vibes, that question is no.
Yeah,
Okay, that question is no.
No. God bless you.
I'm telling you, I respect her. I even applaud her for her giving.
So which means to me, ma, in my own view,
I mean, what happened is, go ahead, go ahead.
yeah. God bless you for answering that straight up like no. See, ma, to me, what I felt is that she just had a birthday. So you understand? She just had a birthday not long.
We know about the birthday. Supervise man mixing call up, man mixing up.
Yes. Now she's now thanking people.
No, you know you have to be wise when you are giving.
Me oh miss her up, ma.
Be wise.
She's gifting them because she's thanking them for the celebration that people celebrated her.
No, you don't do that at that moment. Oh, lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn ní time yìí tó gbogbo èèyàn lè sọ máa lọ gift.
Super Vibe, Super Vibe, Super Vibe, Super Vibe.
No, kí ló mean tiẹ̀ now?
Let me say this before I go down.
Yeah, I'm with you, Easy. Easy, go ahead. I'm with you.
Aflashade, good afternoon. Aflashade, I purposely came up because of you. As an elderly woman, eh? As an elderly woman, is it possible for someone, because they are cursing on a platform, and the person will now climb up nítorí pé wọ́n ń ṣépè fún èèyàn kan and will be gifting them?
Think about it. Let us think about it.
It's not possible. It is not possible.
So now, wait, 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 wait. I'm asking you a question. You still answer me. So you are now saying that because they are from your illustration, you are saying that because the woman purposely came up because they are cursing. Does that really? I don't get it. Maybe you should.
Okay, get me get me right. Listen, listen. I want you to listen to what I'm saying.
No, I've already listened to what you said. So it's not
Okay, should I repeat myself? Ṣé kí n repeat ara mi ni?
if you want to.
Okay, I'm listening very carefully. What I'm trying to say is somebody raised curses or raised curse lórí èèyàn, and you came up, give that person.
No, I'm listening to what you're saying.
Tó bá tiẹ̀ jẹ́ nǹkan ni, I understand that. But ẹ̀ǹkan, ẹ̀ǹkejì, ẹ̀ǹkẹta. So what does that mean to you?
Wait, this woman we're talking about, is it the first time or the second time or the third time she has been coming up to come and give people gifts? She's a gifter.
Are you guys Why are you guys not understanding simple, simple statement?
Do you know what? Wait, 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 wait. Do you know?
I mean, I don't understand you.
Okay. You are telling me that this woman, everybody knows her that.
I gifting I gifting timing is wrong. It's wrong. Nobody said she shouldn't give.
Do you know what they were doing before? Wait, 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 wait. Do you know what they were doing before she can't come up because they were cursing someone? That's what I want you to get, woman.
Oh my goodness.
Come on, man.
All right. Okay.
That is what I want you to get.
I mean, we are all different in the way we understand stuff.
She cannot come up. That woman that she's an elderly, she's an elderly woman.
Let me just take it that way.
Àgbàlagbà ni, kì í ṣọmọ kékeré.
Oh, right, right. I mean, I like I said.
So kò lè wá sókè nítorí pé ó fẹ́ mò ń bọ̀ làgàtà, jẹ́ kí n sáré clear ara mi. Kò lè wá sókè, àgbàlagbà ni, she's more than 55 years old.
Okay.
Get it right. So kò lè wá sókè nítorí pé wọ́n ń bú èèyàn.
Do you know that age?
What are you talking about? You can continue, Lagata jàre.
Okay. Don't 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 let us get it wrong here. Don't. I mean, I bínú síra wa.
No.
Okay.
Don't come up. Don't, I mean, no bínú sí ẹ. Don't come up and be trying giving us.
Don't let me say don't come up. Èmi wá view tèmi ni. So má fi yẹn fi bú mi.
Thank you. Thank you, Jare. Easy going.
Ẹ má sọ̀rọ̀ báyẹn jàre.
Good afternoon.
Ah.
Good afternoon, everybody. Sorry, I came up because of what this lady Folashade said, right? Look, let us stop being biased. Yeah. If the woman wants to gift at any time that she feels like, it's her money, it's her gift. We have been in so many platforms where people will open their platform to curse people, swear, and they are gifting them. You don't never criticize them. So all this nonsense that people are saying she's gifting people, if people have common sense and don't want to be biased, when that course was going on, she actually came up on that platform. I was there. She came up on that platform and said, "Ẹ jọ̀ọ́, Bọ̀dá Lati, ẹ má bu, ẹ má ṣe pé ẹ jọ̀ọ́." She actually pleaded. And you lot will not see that and pick up that. But because you want to gang fight and you want to gaslight people, you will come up with saying stuff like that. How about where she said, "Do not curse people, please. I'm begging you." Ẹ jẹ́ kó tó. And Bọ̀dá Lati said, "Ah, Mummy Adéwùmí, ẹ máa bẹ̀rẹ̀ nìyẹn o, ẹ ti bẹ̀rẹ̀, ẹ ní jẹ́ ká sọ̀rọ̀." She actually stopped them. Debbie was going to read Bible, whatever. She stopped you and she said, "Okay, àwọn ti òun ti pa Bible yẹn dé. Ẹ àwọn èèyàn ò ní sọ yẹn. Owó ẹ olówó lórúkọ tó bá fún ẹ lówó ṣe." But the antecedent of the woman in this justice for Mohbad, we all know she give people a lot, and it's not because ẹ ó ń búyàn lọ ṣe ń gift àwọn èèyàn. No, she came up to stop it. What else do you want that the lady to do? Ah, ẹ ká máa sòótọ́ náà. Ṣé àmọ́ platform tó yẹ pé elépè ni wọ́n platform yẹn ni tó yẹ pé ọmọ aṣí wọn lẹ̀ bí ẹni tó ṣájálẹ̀ kó lọ géèyàn jẹ ni pé ó yá, ẹ máa ṣépè lọ, tó wọn máa fún wọn gift, tó wọn máa fún wọn gift. Ṣé ẹ àti rí yẹn lórí àti rí lórí justice yìí ni ẹ?
I'm not against our gifting, okay? I'm not.
No, I'm just saying in general.
And I'm not that.
Have you never been in the platform where all they do there is curse from morning to night and they are getting gifts? They are getting gifted. Have you never been in that platform? You want to tell me?
Well, we are not known for that, so I'm not gonna put myself in that situation. So
What situation? The same thing you are accusing, you are challenging her for. I'm asking you. There are people that all they know how to do in this justice for Mohbad, they cannot give any submission. They cannot. They don't have any positive things other than to bring them up. Oh yeah, máa ṣépè, oh yeah, máa ṣépè. We've seen it here several times.
Adult class, can I talk, please? I'm sorry. You know what I'm trying to say is I'm not me on my gift. I didn't say nobody should not gift, okay? But to my own meaning, sí nǹkan tó ṣẹlẹ̀ that I'm trying to clear is you cannot be cursing someone's children and you expect me to I can give to you in another scenario. Kò ṣe pé kí èèyàn máa bú èèyàn, kí wọ́n máa gift.
It was just it was just a coincidental whatever. Sis, I was there.
Okay, let's put it, you see, let's you see,
I was on that platform.
It was I'm talking Okay, let's agree.
Let's put it that way. Maybe it's coincidence. Let's put it that way then.
No, listen, let me tell you, let me tell you something here. I'm asking you a question now. You haven't answered my question. There are platforms that all they know how to do there is to curse people's children, put people's pictures, people's children's pictures there, cause it's minor, and they will be gifting them.
Well, I am, like I said, I am not for that platform. I don't go with what that platform do. What I go for is I
No, yeah, you are not. You are trying to go away from the argument here. I am saying to you, ma, yeah, that have you seen it before? Platform that they will call people to come up and swear. That is the only thing they know how to do. No, they cannot give submission. They cannot give anything rather than to curse.
Well, like other class, that's it for that platform. I don't belong there. So like, what do you want me to say? I don't belong to that platform.
I'm saying to you that if you know that woman, she will never be part of anywhere that they will curse or curse his children, or she will never give them for that.
Like I said, on that day,
Àṣà ni pé bóyá ó ń fún yàn lówó lèèyàn ṣe ń support wọn, but let us speak the truth.
On that platform that day, most of what they were doing is against what Baba Mohbad is doing. So to me, they can curse Baba Mohbad, they can do whatever to Baba Mohbad, but those
No, it's not about cursing Baba Mohbad or anything. It's about the No, see, Look, it can be your opinion.
No, that's what was going on that day. People were venting on Baba Mohbad. That's what was going on.
It's your opinion at the end of the day, and you're entitled to it.
Mummy, ẹ jẹ́ kémi sọ Yorùbá, ẹ jẹ́ kémi sọ Yorùbá.
You guys are not why?
Ẹni tó bá fẹ́ lọ interpret ẹ̀ kó lọ interpret ẹ̀. Ẹ jẹ́ kí n sọ Yorùbá, mummy. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Èmi máa sọ ẹ bí woman yẹn ṣe máa ń ṣe fún yín. Ṣe understand? Ṣe rí lọ́jọ́ tí show yẹn bẹ̀rẹ̀, mo wà níbẹ̀ látàárọ̀ títí títí tí wàhálà yẹn fi ṣẹlẹ̀. So that woman just ó wá síbẹ̀, wọn ò tí ì máa ṣépè. Bọ̀dá láti sì ń ṣe, ó sì ń appreciate wọn fún birthday tí wọ́n ṣe. Woman yẹn dẹ̀ ń gift, bó ṣe ń gift ló ń bọ́ síta, ló ń wọlé padà, ló ń bọ́ síta, ló ń wọlé padà. So by the time tí curse yẹn tó start, woman yẹn ò give. I was there. Woman yẹn ò give. Ìgbà tó yá, woman yẹn ti sáré gift kó tó di pé ìjà yẹn ṣẹlẹ̀. Ó ti sáré gift kíjà yẹn tó ṣẹlẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà? So after tí ìjà yẹn ṣẹlẹ̀, woman yẹn kò gift. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Kò give, mo wà ń bẹ̀. So after tí àǹtí debiti yẹn tó wọlé, tó fẹ́ máa bẹ̀rẹ̀ sí ka Bible, ni woman yẹn gun òkè ipe she has to stop. Ni woman yẹn gun òkè pé kọ́ má fi Bible curse, kọ́ má ṣépè. That means woman yẹn ò sí ń bẹ̀ gbogbo ìgbà tí wọ́n ń curse yẹn. Woman yẹn, for the past 2.5 years ní títa ti wà lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, I've never seen that woman kí wọ́n gòkè, kí wọ́n máa bú anybody, àbí kí wọ́n wà ń bẹ̀ kọ́ máa wọ́n tiẹ̀ ṣerú ẹ̀ rí ni. Kí ni yóò kàn wà coincidence ni, because 2 days sí birthday wọn ni wọ́n even gan before ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ cursing yìí, woman yẹn ti kọ́kọ́ wá sórí bọ̀dá láti wọ́n give, wọ́n give, wọ́n give, wọ́n give. Ọjọ́ kejì ni ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀. Ṣe rí, there's some things ó yẹ pé àwa èèyàn, ó yẹ ká máa ẹ kò yẹ ká máa mú èèyàn kan dání. Ó ti wà several times tó yẹ pé ìgbà tí wọ́n ń bú ọmọ Liam yẹn náà, tí kan fi ń bú ọmọ Liam yẹn, kó rántí pé òun náà gba gift o, kó rántí pé òun náà ó gba gift o. Ọmọ èèyàn kan náà ni Liam yẹn o, ọmọ èèyàn kan náà ni mummy Adéṣídà o. Kí ló wá dé tó yẹ pé time tí mummy Adéṣídà tó wá ń give, wọ́n wá twist ọ̀rọ̀ yẹn wípé time tí wọ́n ń curse, and this woman is not there? She's not there. Mo ń wo wọn bó ṣe ń jáde, bó ṣe ń wọlé. She's not there. Ẹ má yẹ ká mú nǹkan tí ò ṣe, ká mú nǹkan tí ò ṣe, ká máa fi parọ́ máwọn èèyàn náà. It's not because mi ò defend woman yìí. She was not there. Àwọn tí èpè yẹn ti pọ̀ jù, even me, mi ò lè ṣe amen sí, because kò sí ẹni tó sọ pé kí irú nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad yẹn kó ṣẹlẹ̀ sóhun, kó tún wá ṣẹlẹ̀ sí àwọn ọmọ ẹ̀ tó kù. Àwọn tó ṣépè yẹn ló yẹ kí wọ́n dojú ìjà yẹn kọ, not that woman. Ẹ wá mú woman yẹn, wá attach ẹ̀ mọ́ èpè yẹn pé nítorí pé ẹ wọ́n ṣépè, òun wá ń give. No now, no, mi ò ń defend èèyàn bá mi ò, mo wà ń bẹ̀ ni, nǹkan tó ṣojú mi ni. Àwọn tó ń ṣépè yẹn gangan ló yẹ kí kan fi lọ bá, kan face, kò ń ṣe that woman gangan gangan gangan. This woman is innocent. Kò kí ń dá sí ọ̀rọ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ justice bẹ́ẹ̀ yẹn kò kí ń dá. Ó máa ń give ní, wọn ò tiẹ̀ kí ń make contribution gan sef. Gbogbo nǹkan tí kan fi yẹn ń ṣe rí, let me just Let me just say this. Comfy.
Private account ẹ ṣá, má lọ gbé picture ẹ o.
I don't care. Me, I don't care. Màá open ẹ̀ ń sí. Ó ní reason tí mo fi private, ó dẹ̀ ti pẹ́ fún mi. Màá open ẹ̀. I don't care. Ṣebí nǹkan tí mo sọ́njọ́ yẹn náà níjọ́ yẹn, ọ̀rọ̀ díẹ̀ ni pé k'anybody má dá sí i. Wọ́n gbé picture mi, wọ́n ní olè lèmi. Moment tó wà lọ́ndà account yẹn o, wọ́n ní olè lèmi. Èmi ń dán disguise pé èmi ọ̀rẹ́ Wùnmí. Wùnmí èèyàn ni Wùnmí náà. Tí ò bá ṣe nǹkan tó dé tó dé, a lè máa sá fúnra wa. Àti rí evidence ẹni tó pa Mohbad. Tá a bá rí evidence ẹni tó pa Mohbad la lè máa sọ pé eléyìí ìkà ni, ìkà ni. Ṣé you understand? Ṣé rí Comfy, ọjọ́ tó ń ṣépè yẹn, maybe you don't know this, let me just tell you this. Ó gbé ọmú ọmọ ẹ sí abẹ́, ó ń ṣe èpè, ó ń ṣerun fún ọmọ ẹ, ó gbé orí ọmọ ẹ sí abẹ́, ó ń ṣe èpè. Ṣé o mọ̀ wípé spit ń jábọ́? Ṣé o spit tó ń jábọ́ yẹn, ṣé o mọ̀ pé orí ọmọ yẹn ló ń lọ? Tí o ò bá gbọ́n, jẹ́kẹ̀mí jẹ́ kó gbọ́n lẹ́nìí. Àwọn ọmọ ẹ wà bẹ́ẹ̀, wàá máa ṣépè, because I don't know why you are cursing people. I don't know. Everybody ló ti lé lọ kúrò lára bàbá Mohbad tó ń gbèjà yìí. Àwọn ọmọ Spicy Gist yẹn lọ́jọ́ kìíní àná, tá a bá ń bú ẹ, àwọn yẹn máa máa bú wa. Àwọn ọmọ yẹn tó ń jà fún ẹ ńgbà yẹn, gbogbo ṣe ṣayé wọn, gbogbo ṣe ń ṣe wọn káàkiri, tó ń bú everybody wọn, gbogbo àwọn tó ń support bàbá yẹn lẹ́nìí, ìwọ ló bá yé wọn, ìwọ ló bá ó bá gbogbo wọn jà, ó bá yé bàbá yẹn jẹ́, ó turn ayé bàbá Mohbad, ó turn ẹ̀ upside down.
Kẹ́ má yẹ kọ́ ọkàn fi kó bọ́dẹ̀ known for all that rubbish. Kẹ́ má yẹ kọ́ rẹ̀ kó ká ẹ̀ báyìí. Anyway, well, I'm sorry. Thank you. I'm not yet to pay. I'm against Mr. Adeshida. I mean, she's a loved person, and everybody gift in our own ways. So that's all I need.
Ẹ má bínú, mummy Comfy said something yesterday. Ìgbà tó ń ṣépè yẹn, tó ń ka Bible yẹn fún mummy yẹn, ó sọ pé òun ò tiẹ̀ tí ì rí, òun wash, òun ò tiẹ̀ tí ì rí woman yẹn láti pé wọ́n ṣépè fún bàbá Mohbad rí. So kí ló wá dé tó wá ń ṣépè? Kí ni woman yẹn gangan wá ṣe fún ẹ tó wá ń ṣépè, tó wá ń ṣépè fún woman yẹn, tó wá ń ṣépè fún woman yẹn? Ó dẹ̀ sọ pé ò tí ì rí rí. Gbogbo ègún yẹn, orí ìta ló ń lọ, orí ìta ló ń lọ, because o ò mọ irú ìhà tí ìyá yẹn kọ sí Ọlọ́run, o ò dẹ̀ mọ ibi tí woman yẹn wà that moment. So ẹ má jẹ́ ká da ọ̀rọ̀ yìí lé woman yìí lórí. Ó kàn máa ń give anybody anyhow ni. Ọmọ ìgbà míì tó máa wá sí ibà, ọkọ̀ máa mú ọkọ̀ máa even ọmọ máa lọ sórí Papariano náà, ọkọ̀ máa give, ọkọ̀ máa bọ̀ta tí wọn ni. So ẹ má yẹ ká fa ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí tí ó ti bàjẹ́ already. Ṣe understand? Ó ti bàjẹ́ already. Even èmi tí mo bẹ tí kù sí lélẹ́yìí, mo bẹ àǹtí yẹn pé ẹ jọ, ẹ lọ mú kinní yẹn, ẹ lọ mú kó lórí page yìí. It's not good. Kò dáa, kò dáa. Mo wá lóru àná bíbá yìí, mo kàn ń wo Facebook. Tẹ bá rí bó ṣe blog ìyá yẹn lórí Facebook, ṣe mo pé Facebook tún go viral? Tẹ bá rí bó ṣe blog ìyá yẹn lórí Facebook, it's not good. Kò dáa. Comfy, ìyá Comfy, Madam Comfy, Sisi Comfy, you need to stop this. Èèyàn kan ló máa ṣe, èèyàn kan ló máa ṣépè fún. You need to stop this. You need to stop it. Blogging ò kì í ṣe water o. Ó wà ń bẹ̀ 20 years, 40 years.
Ẹni tó bá blog ẹ, tó bá fẹ́ kó dùn òun ni, tó bá fẹ́ rí rò ni.
Òun náà ni.
Tó bá fẹ́ rí blogging rò, tó bá fẹ́ rí rò, tó bá fẹ́ rí rò, ó ní rí rò. Blogging na water. To hell with blogging.
Nǹkan tó mì nìyẹn, blogging na water, so Mario
God punish them. Aláìníròònú ara Galatia tó bá tẹ̀ ń búyàn, tó máa ń bú ẹ, tó máa ń búyàn.
Gifting is just Gifting, yes. Ẹ jẹ́ kó fi mí ṣe headline. I don't care. Gbogbo àràbù tẹ àràbù ni ẹ lè mọ̀ mí.
Tó bá ń búyàn.
You can't know me.
Ah, ṣó fẹ́ mọ̀ ẹ́ bí ìwọ ni?
Ṣé ká tún máa ṣé ká tún máa gift mọ́ ni?
Tó bá ń búyàn.
Ṣé gift ló jẹ́ crime ni? Ṣé gifting crime ni? Gifting ni? Hi Jesus.
Lane wọ́n ní lọ́jọ́ gbogbo. Why you every day, every time, every night, every now and then?
God bless you, Arike Ferragamo. God bless you. Thank you so much. God bless you, Lagata.
Ó dáa now.
Madam Afolashade, Ma, you are a very learned human. And so is the same thing with Mommy Adeshida. She's a very learned woman.
And for the little I know about the woman, kì í ṣe nídìí àbòsí, you understand? And she's never gonna be there. Come and ṣépè fáwọn ọmọ ọlọ́mọ. Èèyàn tó bí ìbejì tó bí àwọn ọmọ. She's in her 60s. Likewise, you too, Mommy Afolashade, you're a grandma. You understand? So likewise also, Mommy Adeshida, you know?
So má gbé grandma fún mi sìn.
So Ẹ̀yin wo báwo, ẹ̀yin wo, ẹ̀yin ti di grandma jèrè. Grandma ni yín jèrè. So, she's a very, very good person. That is just what she does. That is just her forte. She just gifts. And you see, the thing is that mo béèrè question kan lẹ́ẹ̀kan, has she ever done something like that before? Tó ń ṣépè fáwọn èèyàn and the woman was gifting them. Téèyàn ò bá ti ṣe nǹkan rí, let's always try to give people benefit of doubt. Like, okay, ẹni yóò ṣerú nǹkan báyìí rí. Ṣé you understand? Ó ṣe ṣe birthday tán, and that woman was just thanking them. She might be a sign that, okay, she even said it on her birthday on this platform that she's going to go to everywhere they celebrated her, for some time, not even one day. Probably she wants to do it, simultaneously, like she wants to gift them to show appreciation that for people to I want to celebrate her in such manner. And she was happy. She was so, so happy. Now, probably she might just be going in and going out. And she was just gifting and going back to work or something.
I was there on your platform. I celebrated her too. So yeah, she's a love woman.
I know, Mama. I know you were here. Yeah, I know.
I loved her. You know.
She's a very lovely woman. She's not that kind of person. If it is somebody who have such an antecedent like that, that we already know that this kind of person, it's just like to tomorrow now somebody say, "Comfy the block person." Who won't argue? You go say now Comfy food be that, that's what she did do. Everybody know her. Or maybe person talk say Comfy they swear for person. Everybody go come on and they go, "I better leave that one, Jerry." So that is it. But that is not to that woman. It's just like you now, Madam Afola. Somebody should now come and say, "Ah, Madam Afolashade is dragging somebody." I go say, "Na lie. That is not, ah, she won't do such." So there are people like you can say, No, this is not this person." Say you get, like me now, I don't get wala with anybody on J4M except Comfy. We go drag me unnecessarily for waiting another person do. That same person where you do that thing for. What did you say?
Nobody drag me. I no get thick skin. No.
Ah, you go get this skin, no, mama, by fire by force. On this J4M. You go get thick skin. You see, dragging na water, they go drag you, but na nothing.
But you just you just said dragging you just said Dragging na water now.
So you understand? The dragging wey dem dey drag.
So why you don't come get thick skin?
They go drag you, but na nothing.
No, I mean I'm just telling you the
All the dragging wey she dey drag, na just 2
No, that is
meaning of
minutes.
what you just no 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 no.
No, no, no. I'm just telling you.
If you can say if you can say that if you can say that dragging is water, so you don't have to fear about anybody dragging you. Of course.
Ah, no, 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 no! Don't let somebody drag me. I don't get that skin.
Now today, now today then now today then they drag.
Please, oh, if anybody have the show, maybe kákan jẹ́ kíkiní clear.
Eh,
If anybody have the show, because me, I don't do recording. Please, maybe láti lè solve issue tó wà nílẹ̀ yìí.
Kò tiẹ̀ need kò need gbogbo yẹn. Kò ní àtúnfọ̀rọ̀ àtúnfa ọ̀rọ̀ gùn àtúnfa
Ma?
Calm down here.
ọ̀rọ̀ gùn ní gbogbo yẹn.
Okay.
Yeah, I think calm it down. Okay, má bínú. I know ó dùn ẹ́.
All we know that ẹni tó gbé narrative yẹn síta gangan ní kẹ́ lọ fura sí.
So
Ó mọ origin tó ṣe gbé síta. Ó fẹ́ fi woman yẹn ó fẹ́ fi woman yẹn bá olórí ẹbí platform jà ni.
yeah, I mean, I mean,
It's as easy as that. And because the woman was well celebrated, because she's a lovely woman, so they quickly just have to turn around that celebration to that. But Ọlọ́run tó máa ṣèdájọ́ fún oníkálukú á ṣèdájọ́. Ẹni tó gùnkè wá ní pé kọ́ máa já mọ́, kọ́ máa ṣe pé kọ́ jọ. Ó stop wọn. Ẹ wá ní wọ́n fún wọn gift torí pé wọ́n ń ṣépè ní. Ẹ dẹ̀ mọ àwọn tó máa ń ṣe nǹkan yẹn tí ẹ pé wọ́n máa pè wọ́n wá báyìí pé ó yá, ẹ lọ pè kan wá, ẹ lọ pè wọ́n, wọ́n á gùn kí ó yá, wọ́n máa ní yẹ máa wọ́n máa bá wọn sọ̀rọ̀ bíi pé ajá ni wọ́n. Wọ́n máa bẹ̀rẹ̀ sí í gbó gbùrùrù, máa ṣépè fáwọn èèyàn káàkiri. We know people that do that tó máa fi ń fún wọn gift. Gbogbo àwọn tó ń fún wọn gift yẹn, why were their name not mentioned before this one? Àwọn tá a mọ̀ pé wọ́n ń ṣe with intention, with intent ni pé àwọn fẹ́ wá ṣépè, èpè lọ́ fi ń gbowó, lọ́ fi ń gba gift. A mọ̀ wọ́n, a mọ̀ wọ́n. So ẹni tó gbé narrative yẹn jáde pé ẹ ọ̀n drag Adéwùnmí, ẹ ń ṣe kinní kan, that's how that is gaslighting. Nǹkan tó jẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Sukudẹ́ ká sọ̀rọ̀ yìí.
Guys. Bye.
Ẹ offend anybody.
No, you didn't offend anybody, Mama.
No, no. It's okay.
God bless you, Mama.
It's okay.
Thank you.
Just just the clarification ló matter.
It's okay. You are blessed.
All right, thank you.
Shoulder mite, are you there? Shoulder mite.
Good afternoon, sir.
Ah, so you are there. You just melengo.
I've been up.
You just melengo, go, go, go. How far now?
I'm fine. I'm fine. I'm good.
That's good. How far now, my brother? Wait, what happened today in court?
Echo ètò
Did they later go to the court? Because I've been busy since. Kí ló ṣẹlẹ̀ ní court lẹ́ni Shoulder mite?
Ṣé ẹ believe ń pé ìgbà tí wọ́n bọ́ta tí bàbá gan tó ṣe live, of course, K-Crown was there earlier to see if he can keep us abreast with the whole stuff.
Okay, K-Crown was at the court.
But all right, so but ìgbà tó ń ṣe tán tí bàbá bọ́ta tó ń go live, I was even on that live. Èmi dẹ̀ sùn lọ ṣáṣẹ́ believe I slept off o. So that's even why I came up. I'm out again to just gather to know how far. I think they have
K-Crown dey here now. K-Crown come now.
the next season should be at 22, I be 24.
What happened at the court?
And let K Crown come so he can actually, because gbà tí bàbá ṣe mo sì sùn lọ, mo wá já sórí ọ̀dọ̀ K Crown. So ọ̀dọ̀ K Crown tí mo já sí ni mo ti ń gbọ́ tó ti sọ pé 20 kìíní kan ní next sitting or something. So I think he should be in the best position to give us that update.
So wetin dey really dey happen sef gan? Kí ló ń ṣẹlẹ̀ gangan gangan? Which one come be next sitting 20 something this month again? Wetin dey play? K Crown, how far now? You dey here? Come up now. Wey kí ló ń ṣẹlẹ̀? So is it that the court did not sit today or what happened? Shodamite.
No, of course, court sat now. There was a sitting in court today, and I think they all went to submit whatever sentence to everybody to mú, which was what we actually said last week. Àbí nǹkan kan. Pé on the 10 yẹn, gbogbo wọn náà kàn máa lọ láti lọ submit make I mo ṣe jí ni o, you will not believe.
Kí ló ṣe ẹ́, wà lábẹ́ ààbò ni?
Drop me. Jọ̀ọ́, drop me.
Ṣé wà lábẹ́ ààbò ni?
Ẹ má drop now, àǹtí Àríkẹ́, kí ló dé?
No, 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 no.
Ẹ má máa bínú báyìí.
Ẹ jọ̀ọ́, drop me. No, mi ì bínú.
Kí ló tẹ ṣe máa ń bínú? Kí ló tẹ ṣe máa ń bínú tó báyìí gan? Ẹ̀yin dẹ̀ máa kọ ẹ̀yin dẹ̀ máa correct mi.
Mi ò bínú sẹ́. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ò jọ yín ni?
Ẹ ṣe bẹ́ẹ̀ ni tí
Mi ò bínú. Just let him drop me. Drop me, please.
Ẹ má bínú dáhùn. Ẹ sì ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Èmi sì máa make comment lórí ẹ o.
Drop me.
But mo mọ̀ mọ̀ dákẹ́, ṣó ti yé yín? You know why? Because èmi kàn ń rí blogs tó ń wá sórí FYP mi ni. I wasn't present at the show. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ blogging yìí ó lọ fà gan. Ẹni tó bá ok, ẹni tó sì ń bì báyìí ní ìsìn báyìí, tó bá wá ń record àwọn part kan, part kan, part kan, tó bá lọ play ẹ̀ fún, sometimes ẹni tó etí tí ò gbọ́ tó gbà lọ, ó lè má gbà bọ̀. Eléyìí tẹ́ pé tó ń gbọ́, ó lè já àbọ̀ nǹkan tó ti lọ ni. So that's blogging. Nǹkan tẹ̀mí rí nínú blogging nìyẹn. So èèyàn tó sí níbi show, right, èèyàn tó sí níbi show kò easy fún un láti sáré máa draw conclusion. That's why I kept mute. I was just listening to everybody, especially anybody that says I was at the show at Olorebi, because I saw the clips of where Kofi was saying that so bọ́n ṣe ń ṣépè fún bàbá ló ń gift wọn, and at the end of the day, mo fẹ́ sọ nǹkan kan gan. Let me set my, what's it called, my phone very well. Let me set my phone. First one, super vibes. What's the culture? Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá?
I'm with you now. Go ahead. Go ahead.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Kí ni culture wípé kéèyàn kan jókòó, kẹ́nìkan wá gorí platform ẹ̀ lọ, kó ló máa sọ?
Kí ni ìyẹn, Shodamite?
Mo ní kí ni ìtumọ̀ culture pé kéèyàn kan jókòó sórí platform báyìí, kí ẹnìkan wá lọ gorí òkè lọ bá, kó wá lọ máa sọ fún pé ṣé ẹ̀rí gbà ẹ spicy gist tèmi nìkan ṣe wà pa, ṣé ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ nígbà ni, ṣé ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ láwo ni? Ṣé instigation kan nìyẹn ni? Because according to the blog I saw tó wá sórí FYP mi, ṣé you know that Comfy Èmi ti pariwo fún wọn, wọn ò gbọ́, torí pé mo kéré sí wọn ní èjì. Wọ́n sì gbàgbé pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dá ilẹ̀ Ifẹ̀ o. Tí ẹ̀yin wá sóúnjẹ fẹ́ gbẹ́.
Ṣé wàá àti Spicy Gist ti parí ìjà yín ni? Èyí tí mo rí tó ń ṣó ẹ ní love yìí, kí ló ń ṣẹlẹ̀?
Èmi àti Spicy Gist, ìṣẹ́jú ìṣẹ́jú ni wá. Ẹ lè rí wá sí ká máa kí n máa bá kí n máa ṣe pé kíní kan máa show love sí mi. Ó lè dọ̀là ń sìn kọ́ bẹ̀rẹ̀ sí sọ pé ó sì ti ṣe orin kan, fẹ́ promote orin yẹn ló ṣe ń sọ̀rọ̀ bàbá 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 yìí lọ. So èmi ti understand gbogbo kíní bó ṣe ń lọ. Ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Tó o bá so oúnjẹ fẹ́ gbẹ́, ẹgbẹ́ máa jókòó, máa jẹun. Ká ní pé, for example sìn, a ní club 200 people, ó wá so oúnjẹ fún èèyàn 200, wọ́n máa jẹun, inú wọn máa dùn, wọ́n máa wà òkè. But tí èèyàn 200 bá ṣe oúnjẹ fún ẹ, ṣé o lè dájẹ tán? Lóòótọ́, gbogbo wa là ń fight fún justice o. Àwa tá a mọra wa pé nínú ara mi, ó dùn mí pé nǹkan báyìí ṣẹlẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè. Ẹ̀rù dẹ̀ ń bà wá wípé tí ò bá sí tábà ti lè correct nǹkan yìí, ó ní tábà sọ pé kò kàn wá, a ò lè sọ, ó lè kan ẹni tó máa kàn wá tó bá dọjọ́ ọ̀la kan. Reason tẹ́ ọ̀pọ̀lọpọ̀ fi dúró going to 3 years lélẹ̀, nítorí pé wọ́n wò pé tí ìlú ìbá ń lọ bó ṣe ń lọ yìí, tó bá rí bẹ́ẹ̀ lóòótọ́, a jẹ́ pé kò sí anybody tó safe. Ok, ọmọ kápẹ́ńtà ló ṣẹlẹ̀ sílé ni, ó lè ṣẹlẹ̀ sọmọ president lọ́la tó bá dé level kan tán, tí gbogbo nǹkan yìí bá ti gbilẹ̀ tán. Now, gbogbo àtàwọn believe ká fẹ́ fight against nǹkan yìí, a fẹ́ ṣe gbá, a fẹ́ ṣàwò yìí. Àwọn kan náà tún ṣèdúró ní dúró pé ẹ lè máa bully ẹni sọkọ ẹ̀kú. Ṣé mo bẹ́ẹ̀ ṣá? Ẹ jẹ́ kí èmi wá sọ nǹkan kan. We need to always check ourselves. This the same thing that we are fighting, are we not becoming that thing that we are fighting? Only you will sit down and take, you have taken pictures of almost maybe 50, if tí mi bá lè tí mi bá sí, let me kí n kàn bù kéré people tó o dẹ̀ ń gbé picture wọn, tó o dẹ̀ ń gbé wọn gégùn, tó ń gbé wọn ṣépè. Ṣé ìwọ náà lọ́lọ́run wá fi àṣẹ ẹ̀gún àti èpè sí lẹ́nu bẹ́ẹ̀? Nínú àwọn 200 yẹn, àtẹ̀wá ní réyàn 10 tóun náà ní àṣẹ lẹ́nu láti gbé ẹ gégùn padà. Now imagine, o ti sóúnjẹ fún ẹgbẹ́ báyìí, o ti sóúnjẹ fún èèyàn 50, gbogbo wọn máa jẹun, wọn máa yó. Téèyàn 50 bá wá ṣe oúnjẹ fún wọn nìkan, ṣe rí, ṣe instigation kọ́ ni kíyàn kan? Ok, ìyá yẹn jókòó sórí platform o. Ní nǹkan tèmi rí, mo favourite ẹ̀. Mo kàn mo because èmi máa ń wo nǹkan, torí ẹ̀mí mi ṣe tètè ní fans, nítorí pé èmi jẹ́ ọ̀kan tẹ́ pé mo wà critical in thinking gan, and I'm not a people pleaser. The woman was sitting on her platform. Èèyàn kan gòkè wá, ó ń sọ pé, "Ah, Mummy Comfy, ah, in fact, ah, ó le gan o, ó lágbára gan o." Ìyá yẹn wá ń dáhùn pé, "Ẹ̀ẹ́n, lóòótọ́, ẹnìjọ́ mẹ́ta yìí mo ní exam, mi ti ẹ̀ ráyè àti ẹ̀ tí máa lọ káàkiri." Ẹ̀ẹ́n, ẹ jọ̀ọ́, kí nìkan tẹ rí sí instigation yẹn? Kásẹ̀ wá kọ́kọ́ pa títí adìyẹ tì, ká kọ́kọ́ fèsì ẹlẹ́yọrọ. Tá a bá sọ pé a fẹ́ kí nǹkan dára, ṣé a tún máa bàjẹ́ sí ni? Everybody knows Comfy pé ibi tán tẹ̀ tí forí gún dé nísìn. Mo wò wọ́n báyìí, wọn lo earring, wọn ṣe nǹkan kan. She is a perfect picture of a Christian mother téèyàn lè lọ sábà fún advice àbí fún àdúrà. But when you type her name on the internet, nǹkan tó bá gbé wá is where she's raining curses on people. That's two different things, two different personalities. And I begin to wonder was now the last time I came here, people were jokingly dragging me that o fẹ́ ṣe òun kọ gospel, òun lo earring mẹ́ta, òun kọ gospel, òun lo nose ring. Ẹ jọ, ó yá, ibo ni mo ti jókòó rí kí n gbé picture yàn, kí n máa gbé ọmọ ọlọ́mọ tẹ́nìkan rù fún oṣù 9 tó bí, kí wọ́n máa gbé ṣépè? Tèmi náà bí tèmi náà bí tèmi. How much more kí wọ́n á fi tèmi sábẹ́ kí ni mo ṣépè fẹ́yàn? Ẹ jọ, nítorí Ọlọ́run, kí ni instigation yẹn? Kí ni iṣẹ́ tí instigation yẹn ṣe láàrin yẹn? Because it was that person that came up nìkan kìnìkan ṣẹ́rí tára lé wa bá ń jẹ kòkòrò tí ò dáa, tí a bá bá wí hun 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 ẹ̀ lóru, àníjọsùn ni, àníjọsùn ni. Ẹ tún rántí lẹ́ẹ̀kan sí, tó bá so oúnjẹ fún ẹgbẹ́, ó so oúnjẹ fún ẹgbẹ́ èèyàn 1,000, wọ́n á jẹun, wá yó o, wọ́n máa yó o, wọ́n tún máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Ṣùgbọ́n tí àwọn 1,000 bá decide lẹ́ẹ̀kan náà, bó ṣe sóúnjẹ fún ẹ lẹ́ẹ̀kan náà láti sóúnjẹ fún wọ, o ò lè jẹ́ tán o, ò dẹ̀ lè dá jẹ. And tá a bá sọ pé a fẹ́ tún nǹkan ṣe, ṣé báyìí ká tún máa bàjẹ́ sí ni?
Gbogbo àwa tá a máa lọ ń fúnyàn l'update, gbogbo àwa tá a máa, ẹ jẹ́ kí intentions wa, ẹ jẹ́ kó máa clear, ẹ jẹ́ kó máa wà known, ẹ dẹ̀ jẹ́ ká máa gbé sínú ẹ̀mí wò, ká máa rò ó pé nǹkan tí mo fẹ́ ṣe yìí, mo rí everything. Ẹ tún wá mọ̀ bákan bákan, mo tún wá fẹ́ dàbí ilẹ̀kùn tó tún wá fẹ́ dọ́gbọ́n dọ́gbọ́n ṣí sílé, tó fẹ́ ṣí síta díẹ̀ in to some extent, láàrin bí 5 or 2%. So that's why tí mo fi ń sọ pé, ah, kíní deep, kíní deep, kíní deep. Kí n gòkè wá, kí n wá sọ fún Super Vibes pé, ah, àǹtí Àríkẹ́, bọ́n ṣe close mọ́ yín tó mórí wọn lórí ẹbí platform, wọ́n máa ń ṣépè fún yín gan bẹ̀ yẹn mà ní. Àǹtí Àríkẹ́, wọ́n máa for once gòkè láti lọ debunk ẹ̀. Ẹ jọ, kí ni intention mi? Kí ni nǹkan tí mo fẹ́ try láti ṣe? I'm not here to fight for Madam Comfy o, because she have not even started to eat what she has dished out. And when she will start to eat it, èmi for one have seen it and I'm already scared for her. Àyà mi ti ń já, mo ti ń bẹ̀rù sílẹ̀ fún wọn, nítorí pé Kristi Olúwa kò rán wọn níṣẹ́ tí wọ́n ń ṣe. Jésù Olúwa tá a gbọ́kànlé, tá a gbàgbọ́, tá a dì mú, òpó ẹ̀ tá a dì mú, ó ní pé wádìí ohun gbogbo dájú, kó o di eléyìí tó ń ṣe òtítọ́ mú, and kò dẹ̀ fi wá ṣe judge of anybody. Mi mọ̀ bí mo ti ń rojọ́ jù o, because àwọn ọ̀tá mi máa tó dé nsìn, ọmọ àtó bẹ̀rẹ̀ sí ni máa wá ṣépè fún ọmọ wọn, kò kúkú kò èmi.
O rojọ́ jù náà, rojọ́ jù báwo?
Ah, mo need láti máa, torí àǹtí Àríkẹ́ tó máa ń sọ pé ṣọ́dá máa ṣọ́dá máa, mo rí káwọn gan bínú lọ́wọ́ sìn. Ṣé you understand nǹkan tí mò ń sọ?
Àríkẹ́ gan ń para lọ́wọ́, ẹnu ń bí Àríkẹ́ gan lọ́wọ́.
Nǹkan tí Madam Comfy ti sè sílẹ̀ already, all in the name of pé nǹkan tí ò dáa tí mo rí, mo fẹ́ correct ẹ̀, ó ti already bad, ó ti pọ̀ náà tó máa fẹ́ tó ọ̀ tí rí ipò ẹ̀. No, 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 no. See, everybody, gbogbo nǹkan tá à ń ṣe, a ṣe ń ṣe ni. Mo sọ ní last time, a tuntun sọ again. Ó ní gbogbo nǹkan tó o bá mọ̀ ọ́ ṣe yẹn, máa ṣe ń ṣù, máa ṣe ń ṣù. God will look at your heart, ọkàn tó o fi ṣe ló fi máa judge ẹ. Gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ yóò ti rí, he will judge you based on the intention tó ní. That's why ọ̀pọ̀lọpọ̀ babaláwo sẹ́ẹ̀, mo ti ń sọ, ó máa rí àánú ìkẹyìn gbà. Ọ̀pọ̀lọpọ̀ oníṣègùn ló máa rí àánú ìkẹyìn gbà. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ló máa ṣe kíni, ló máa gba ìdájọ́ gbígbóná, ló máa sọ pé kúrò níwájú mi, oníṣẹ̀ṣẹ̀, mi ò mọ̀ ọ́ rí. A sọ pé ẹ kúrò níwájú mi, ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀, mi ò ṣe kíni, mi ò mọ̀ ọ́ rí. Gbogbo nǹkan tá à ń ṣe, ṣáà ń gbé sínú ẹ̀mí ṣá. Ṣé iṣẹ́ wa yìí, ṣáwa gangan fúnra wa ṣáà ń fi iná ṣáà fi ń dán wò ṣá, ṣáà ń fi iná dán wò iṣẹ́ tá a láà ń ṣe nínú ayé, to humanity, to ourselves, to God? Ṣáà ń fi iná dán wò ṣá, ṣáà ń fi iná dán wò ṣá, ṣáà ń gbé sórí òṣùwọ̀n ṣá? Ṣé ó dẹ̀ ń bá ìlànà tá a sọ pa àdìmú yìí, ṣó dẹ̀ ń bá a mu ṣá? Báwo nìyẹn kan ṣe máa jókòó? Ok, nísìnyí wọ́n ti mọ̀ pé sodamite ó máa ń sunkún, nǹkan kékeré ó máa ti dùn tí wọ́n máa ké. Kí nǹkan wá wá ń sìn, kó wá sọ nǹkan fún mi tó mọ̀ kó ó máa jẹ́ kí n ké. Ṣe mọ̀ kí ẹni yẹn mọ̀ mọ̀, ṣe mọ̀ kí ẹni yẹn mọ̀ mọ̀ fẹ́ pé kí n ké ló ṣe wá sọ nǹkan yẹn, àbí ló ṣe play their sad tune, àbí ló ṣe wá ló ṣe send nǹkan tó ṣẹlẹ̀ tó lè jẹ́ kí n ké? Wọ́n sì mọ̀ pé ẹni yìí báyìí sìn, ó máa ń bínú. Kí nǹkan wá lọ kó lọ. Ṣe mọ̀ kí instigation pọ̀ nínú movement yìí gan ṣá? Instigation pọ̀ gan, because I saw the one I saw o, mi ò dẹ̀ rí ibi tẹ́ni yẹn ti sọ pé ẹ kódà gan woman yẹn padà gòkè láti lọ sọ fún wọn pé ẹ yé ṣépè mọ́. Tá bá wá sọ pé èpè, the first and foremost person tí mo máa rí tó máa máa ṣẹ́ èpè, tó máa máa ṣe ọdún èpè, tó máa dẹ̀ gbé picture yẹn sílẹ̀, tó dẹ̀ máa máa ṣépè, Comfy ni o. Àfẹ́lẹ́ inú àánú. So I can't judge, but I just know that oúnjẹ ẹgbẹ́ tó ìyá Comfy ti sè fẹ́ ẹgbẹ́ tẹ́gbẹ́ bá ti decide láti sè fún wọn padà, which is a sure banker tó jẹ́ pé there's nothing that can change it. I told someone ní nǹkan kan lánàá, mo ní sin all you can, máa ṣe wo ṣe ṣìnà bó ṣe fẹ́, hello, parọ́ dáadáa. Ìyẹn ò ní pé tó bá ti kú báyìí, o ṣàgbà Kristi lórí àti olùgbàlà ẹ̀, wo ó máa lọ sọ́run rere. Ṣùgbọ́n kó o tó kúrò nínú ayé yìí, ó jẹ gbogbo ìyà ẹ̀ṣẹ̀ nǹkan tó ti ṣe yẹn.
God will forgive you, but you will be punished for your sins. See, I'm not a preacher, oh, in case you don't know. I'm not a preacher. But this is my principle. You mọ ṣáà máa àwọn ọmọ ọlọmọ náà ní àwọn bàbá wa ló jẹ èso àjàrà, eyín kan mọ. Ah, ẹ wò, mo fẹ́ mute torí mo kàn rí gbogbo kí ni mo kàn rẹ́rìn. Ó máa di gbàgbé, ó máa di wóró sí wóró ní gbogbo ìgbà náà ni. Nígbà tó jẹ́ pé nǹkan tá a ti pilẹ̀ sórí ègún, tá a ti pilẹ̀ sórí ìkà, tá a ti pilẹ̀ sórí from a place of, ah, ọmọ wo ni, ah, mo fẹ́ gbé ṣépè ni mo fẹ́ ẹ kò sẹ́ni. Ok, ìyá mi Oǹdó, bàbá mi Abẹ́òkúta, ẹ sọ fún mi, omi wo ló rú tó dá ń bẹ̀? Omi wo ló sómi ògùn ló rú ló dá ni, àbí olóòmù òun ló fẹ́ rú sí ẹ tí tó máa sọ pé fẹ́ have it easy? Ṣùgbọ́n à ń sọ pé we are being renewed every day in our hearts. Ó ń ṣe kí ni, ó ń tún wa ṣe lójoojúmọ́. The bigger, the better we are every day, as we are learning, as we are growing, as we are seeing everybody. Kí ló dé? Ẹ jẹ́ ká máa, ok, wọ́n ní màmá yìí gòkè wá, wọ́n sọ pé ẹ yé ṣépè. Ẹ jọ, ṣé yẹn náà wà nínú blog ṣá? Torí mi ò tí ì rí. Gbogbo ọ̀rọ̀ mi ó ń ta bá everybody except ẹni tí ò bá ní enough in-depth understanding láti gbà á, láti kó lè yí ẹ. If you are even blogging a show, I like some bloggers, wọ́n máa ṣe part one, part two, part three, part four. Ìgbà mi tí mo bá rí nǹkan kan tó bá ṣe FYP mi, tí mo ti rí part one lórí ẹ̀, máa lọ sínú page ẹni yẹn, máa lọ wo gbogbo everything, máa lọ wo gbogbo ẹ̀, because part one yẹn ó lè má jẹ́ the end nìyẹn. Ó tẹ ọ̀rọ̀ tẹ́ni yẹn gan sọ gan, ó tẹ̀ lè má jẹ́ ibi tó ń lọ gan nìyẹn, ó kàn lè yà síbẹ̀. So Aunty Arike, I understand you. The last time you came here and you talked, as èwo náà lẹ́yìn sọ ń sìn pé ẹ wọ́n gbé picture yẹn, ẹni wọ́n gbé picture yẹn, ṣùgbọ́n ṣàwọ̀ ṣé yẹn náà ní justice àbí yẹn justice tá à ń wá? Ẹ jọ, èmi ṣáà máa bẹ everybody torí Ọlọ́run. Ẹ nǹkan tá à ń gbìn, ẹ jẹ́ ká rò ó dáadáa, ẹ jẹ́ á rò ó dáadáa o. Àtẹni tó ń instigate, àtẹni tó ń instigate èèyàn, kólúkálukú máa ṣe ìṣó. Super Vibes, ẹ wò, ẹ jẹ́ kí hang mic yìí for now.
Should I might too? Let me even ask you a question.
Sir.
Ṣé mo pé there is something that I said the last time. Hmm? You did something and you did it exceedingly well. And kí ni nǹkan tó ṣe? Ọjọ́ tó yí bàbá wa bíbá. And later you told me pé the purpose of your thought was you were thinking bí bàbá ṣe lè lọ káàkiri, which actually tells about your heart, that Baba can be able to be on the good side of every host, parley with them, play with them, and let bygone be bygone. But you see some things here, inú ń bí àwọn kan, because that is not what they wanted. Èrò ọkàn tí wọ́n ọ̀tọ̀. What they actually wanted differs to what you wanted. And I could remember I told you that I said, okay, take Baba Lórí Ẹbí, and if it is possible to Papariano and to all other platforms, which I believe as at that time it will not be possible to go to every available platform. Baba dẹ̀ sọ kinní kan fúnra wọn, that was on the, I think, the New Year broadcast tí mo watch. He said that if I have blocked you before, don't worry, call me. I've opened up everybody that I blocked before. Let's talk, let's relate. Which means that the man actually wanted to relate to other people. But there are some sets, there are some quarters. They've now made Baba celebrity. Like, Baba is for them, Baba is this, Baba is that. We are still on the movement. A movement that, but till now, there is nothing that has actually been done or achieved. So I wonder where all the personalization is coming from. That people are personalizing the whole movement and people are trying to gaslight every other person. Instead of them to choose their battle wisely, they just want to keep attacking, attacking. Igi eléyìí ò dá, ẹ yọ kúrò ná. Igi tọ̀hún ò dá, ẹ yọ kúrò ná. Igi tibí ò dá, ẹ yọ kúrò ná. Náà ṣàlàyé fún mi, igi wo gan ló wá fẹ́ se oúnjẹ yẹn jiná? Hmm? Igi wo gangan ló fẹ́ se oúnjẹ yẹn jiná? I heard Kofi say, people say Kofi said she's going on sabbatical leave. Kofi ò lọ anywhere. Àjọ máa ṣe justice yìí tán ni. Bukky Jesse ti lọ. Òun ló lóun fẹ́ gbé wa débẹ̀, kò gbé wa dé anywhere. Ìwọ náà ò lọ òòrè ibì kan. Àjọ máa ṣe justice yìí tán ni. Kofi ò lọ any sabbatical leave. Hmm? Wọ́n ló sọ pé òun lọ sí sabbatical leave. Ṣé ń ṣe pé ó fẹ́ sá lọ? Ò lọ anywhere, Kofi. Àjọ máa wà lórí justice yìí ni. Bí Bukky Jesse ṣe dé ńgbà yẹn náà tó lóun fẹ́ òun máa gbé wa débẹ̀, tóun bá gba justice, tóun bá gba justice, tóun bá gba justice. Ẹ̀ẹ̀kan ṣoṣo la gbọ́ tiẹ̀ náà lòun lọ sabbatical leave, òun lọ holiday. Ìwọ náà ti bẹ̀rẹ̀ tiẹ̀, ìwọ náà tó fẹ́ lọ sabbatical, ìwọ náà fẹ́ lọ sabbatical leave, ó fẹ́ lọ holiday. Ó rébi kọ́ kan fí àjọ máa wà ń bí lórí justice yìí ni. Tí ó yé ẹ, kò síbi tó ń lọ. Onídìí dúdú, olójú funfun, kò síbi tó ń lọ. Àjọ máa wà lórí justice yìí ni. Ṣé ó ti yí ẹ? Tí ò bá yí ẹ, jẹ́ ó máa yí ẹ. Ò lọ anywhere, anywhere. So, Shudama, you see, yeah, a lot of them actually contribute 90% to the destruction and destruction of J4M. You understand? A lot of them, because of their behaviors, wọ́n ti pursue ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gidi. Wọ́n ti lé ọ̀pọ̀lọpọ̀ kúrò lára máa ní. Wọ́n ti pursue a whole lot of people on the justice for Mohbad itself. And because of their Arabu, wrong narratives, èpè, nyama nyama wey dem dey do. Hmm? Feeling funky on top nothing lórí òkú ọmọ 26 years old. Ẹ wá ń kápá sókè, ẹ̀ ń gapá, feeling funky on top nothing. So you now begin to wonder, kí ni èrè ìdí tẹ́ ṣe ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe? Why are you doing all of these things? Kí lẹ̀ ń ṣe fún? Kí lẹ fẹ́ gain? So it's like when you look at them, it's like a bunch of them are actually anticipating something. Like they have a reason for doing exactly what they are doing. But there are some people who just doing those things because probably they just feel like, okay, they are seeking for justice. But there are some people, maybe their end game is that they're after a reward or something. Because when you look at their behavior, it's more than just, it's way beyond this just justice for Mohbad. You understand? It's way beyond justice for Mohbad. And Bukky Jesse came out at that time and said a lot as well. Said some people have been paid, some people are this, some people are expecting Mohbad estate, some people, she said a lot, actually. She said a whole lot. And I said I challenge all of them. I want to see someone, one of you that will come out and do a show for Bukky Jesse. Until date, nobody. You see? Nobody. Kí n tiẹ̀ rẹ́ nìkan kó tiẹ̀ blog Bukky nínú wọn. Kó tiẹ̀ sọ pé, "Ah, na Bukky suck this one, na she talk this one, na she talk." I don't see anybody. Ẹ̀rù Bukky ń bá wọn. Do you understand? Gbogbo wọn ló ń bẹ̀rù Bukky. So they no fit. Ṣùgbọ́n when it comes to other people, they go don run, brrr, wọ́n máa ti lọ harvest the picture. They won't begin the blog. Oh boy. So you see, it's like these people actually, they are looking for what we call selective justice. A lot of them have amnesia, so they are looking for selective justice. They just want to be selective in what they say they believe in. Oh, you're looking for justice, but okay, let's do justice to this side. Don't let us do justice to this side. Let's do this justice. Don't let us do that justice. So that's the type and the kind of justice they are all looking for. So you see, at the end of the day, At the end of the day, oh, when the chips are down, ọlọ́mbrẹ́là máa mọ̀ pé bàbá ńlá ẹrù lòún tójú yẹn bá dà. Do you understand? Ọlọ́mbrẹ́là máa mọ̀ pé bàbá ńlá ẹrù lòún rù tí òjò bá dá tán. But for now, let everybody enjoy. Hmm? Let them enjoy themselves, because it's always good for them to keep enjoying themselves.
But when the time is right, the appropriate time, the enjoyment will fade up because justice will soon finish.
Ìbámọ̀ nínú gbogbo yín láti 2023, ẹ kàn fò wá bí eṣú, ẹ kàn rìn wá bí ẹ.
I was actually playing one of Comfy this thing before we start the show.
Because
See, and the truth is that mo lè sọ wípé this person was one of those people that actually destroyed this justice. Hmm? Ohun yẹn ni. Because of the way she blocks people, calls people, and do all sorts of rubbish. So ohun yẹn náà wà nù wọn.
Ló ẹnjìníà òun ló ṣáná sí ládùn fún láti ló ṣe le tó yẹn torí fún wọn.
Listen, o sọ pé òun
Bí kinní ṣe ń fún wọn jẹ,
Adéwùmí yẹn ni.
Bí gẹ́ Àdùkẹ́ yẹn ṣe ń fún wọn jẹ back to back, ó dà kí wọ́n wá sọ jí pé, ah, ó dà kí èèyàn bàbá kan ti wà ń bì yìí o, wọn ò wá lè faradà mọ́, gbogbo wọn wá ń bọ́lẹ̀ one by one láti wá paṣọ. Now the question is, why till now?
Spicy Gist dẹ̀ wà ń bẹ̀, ó ń rẹ́rìn-ín àbí? Spicy Gist wà ń bẹ̀.
Ẹ wá lójú abẹ́ǹkù ní ẹ wá lójú abẹ́ǹkù.
Ẹ̀rín yẹn náà lólólò. Spicy Gist, mórí Spicy Gist wà ń bẹ̀, ó ń rẹ́rìn-ín. Ẹ̀rín yẹn ńgbà tí Àdùkẹ́ tó tún wá sọ lọ́dọ̀ Àmọ̀rí, ẹ̀rín yẹn ni Spicy Gist tún gbé débẹ̀ tó tún rẹ́rìn-ín. Ẹ máa wọ àwọn bàbá, àwọn first born bàbá Mohbad bẹ́yẹn o. Ṣé báwa ṣe ń ṣe nìyẹn ẹ́?
Pàdí mi dẹ̀ ní
Wọ́n gbé bàbá Mohbad ṣépè lójú Spicy Gist. Spicy Gist ò lè lọ ṣáná sí loud, kò lè lọ ṣáná sí loud ẹ́. Yọ̀ọ̀dì òun ni wọ́n lè máa bú àti kọfí ẹnu wọn gbọ̀rọ̀. Sálíù ẹlẹ́nu gbọ̀rọ̀, ẹlẹ́nu razor, èmi lẹ́lẹ́nu razor wọ́n lè bú èmi ni wọ́n wà bú bàbá Mohbad. Ẹ̀rí tó dọ̀rọ̀ owó tó ń sọ pé tó ó máa ti lọ ṣáná sí loud bẹ́yẹn, ọ̀ kó ṣá sí ní lóru. Ó dọ̀rọ̀ owó ń sin gbogbo wọn ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Wọ́n bú bàbá Mohbad, kò lè, ọmọ yẹn ò lè lọ ṣáná sí loud kó máa gbèjà bàbá Mohbad. Ṣé ẹ ti rí i pé àwọn ọmọ yẹn wọ́n wá bá wa ń bì báyìí láti 2023? Ṣé ẹ rí i pé mo ní gbogbo wọn gbogbo wọn ránra wọn wá láti ibìkan ni? Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Wọ́n bú bàbá Mohbad, ìwọ dẹ̀ lè wà comfortable àti jókòó síbẹ̀, ó wá tún wá lọ ń type ẹ̀rín, inú ẹ̀ wá ń dùn. Okay.
Mo fọ́ o. Títí Kùsì gbé sórí, ó ti ní Títí Kùsì ní wọ́ọ̀wọ́ ni, ó ti bá, ó ti mark ẹ̀, ó ti ní wọ́ọ̀wọ́ ni o. Òun àti Láti àti anybody, òun máa gbéná kó wọn lójú báyìí ni láti èní lọ. Ó ti declare fún, ó ti ní wọ́ọ̀wọ́ ni. Mo jẹ́rìí ẹ̀, Títí Kùsì ọgbà ni. Ó máa tiẹ̀ wá fún wọn ni, ó máa wá fún Láti bọ́, mo wá lè sọ Spicy Gist, bọ́ ó máa wá fún Láti. Èyí tó wá yà mí lẹ́nu gbàgbàbìrì ẹ̀ African TV, ah, mo wo bàbá yẹn báyìí, mo rò pé this is a man. Ọ̀pọ̀ ó sọ, ó ní pé pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ní, bó ṣe ní ìṣù tó pẹ̀lú bàbá Mohbad, pé kò worse tó yìí. Ah, ó ga o. Kò, anyway, it's not new, but nǹkan tó ṣì ń yà mí lẹ́nu dè ní pé àti bí ijọ́ 5 sí gbàgbó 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 from Baba Mohbad side. Now real enemy, wọ́n ti ju àdó olóró lénìí, ara àwọn tó fẹ́ forí la kú o. Anyway, maybe as far as I'm concerned today, if anybody comes and say, "Ó fẹ́ attack Baba Mohbad, ó fẹ́ kí ni kan Baba Mohbad, ó ṣe kí ni kan," I'm going to see such a person as a fake ass nigga. Henceforth, if I hear you say If anybody does anything and the next thing is to use Baba Mohbad's name as a shield, then I know you are a fake.
So níbo ni coach ní ẹ̀rí coach ń bẹ̀ ni coach ò wá ni coach ò tán live ni? Kò yẹ kí coach tán live. Níbo ni Grace wà? Àwọn níbo ni Grace wà? Grace ò lè tán live. Ṣe rí wọ́n wá kan fi tán fẹ́ tán tán tẹ́ ẹ fẹ́ forí la kú. Ẹ ti yá wèrè. Kí ni mo sọ fún yín?
Almost 2 hours.
Ẹ ti ṣí èrè tipẹ́.
Máa post ẹ̀.
Ẹ ti ṣí èrè tipẹ́.
Mo lè delete ẹ̀ later, but máa post
Ẹ ń wá kan fọ́ tẹ fẹ́ fi ẹ ń wá kan fọ́ tó máa bá yín ṣe kínní. Olórí burúkú Rich Grace máa gbọ́ à àwọn tó yẹ kán jẹ́ sójà wa, àwọn tó yẹ kán máa bá wa defend, àwọn yẹn náà tún bú bàbá. Olórí burúkú, mi mọ bí tí mo ti bú bàbá, tí mo ti bú bàbá, àbí ọjọ́ tí bàbá ò sign, tí bàbá ò sign, tí mo ní pé tí mo sọ̀rọ̀ ń bì ó di pé mò ń bú bàbá ẹlẹ́sìn.
Iṣẹ́ ti tán ní kọ́ńfì.
Àbí nǹkan ṣẹlẹ̀, nǹkan ṣẹlẹ̀, nǹkan ṣẹlẹ̀ tí mi ò ní lè sọ̀rọ̀ sí. Mo rò pé ẹ ti ṣe èrè láì ṣe pé bóyá mo sọ pé bàbá, orí yín ò dá o, orí yín bàjẹ́ o. Ẹ gbé jáde ibi tí mo sọ pé orí bàbá bàjẹ́, orí bàbá ò dá. Bring it out. Kémi wá lọ máa fẹ̀ fún lójoojúmọ́. Ẹ tún wà, ẹ tún sọ pé ẹ ń jẹ́ ẹ America gang. Ẹ Mr. Bayo, wọ́n mà náà ń bú bàbá ẹ mà ẹ mi ò mà rí yín kẹ́ ṣe show. Ẹ mà jáde fún Láti, ẹ jáde fún Láti o.
Instigator.
Ẹ jáde fún Láti o, yes.
Now Lati don instigate people now, make them go fight.
Bàbá bú mi náà náà ẹ bọ́ mi ò ti torí yẹn kí wọ́n sọ pé bẹ́ẹ̀ bàbá, orí yín bàjẹ́, orí yín ṣe ń, but the main thing ni mo sọ, bàbá ò sign, mo dẹ̀ fi bínú sọ̀rọ̀.
No one could understand Baba then.
Kí ló dé tẹ̀ sign? Mo dẹ̀ fi bínú sọ̀rọ̀.
One could understand Baba then. Baba Mohbad, as far as I'm concerned, Baba Mohbad ò ní, and he needs as much as possible. He needs to.
Kí Mr. Bayo Billions wo wọ́n, ẹ wo, wọ́n ti ń bú bàbá Mohbad. Ẹ jẹ́ lọ ṣáná sílàdù fún Láti. Ibo ni Gùrẹ́zì wà? Ẹ bá wa pé Gùrẹ́zì jáde. Ṣé Gùrẹ́zì ò rí live yẹn? Torí àwa tá a mọ̀ ṣe mọ́ yìí, àwa tẹ́tí lẹ́ẹ̀mọ́bọ irọ́ lẹ pa. Kí ni mo sọ? I stand gidigba ni mo dúró síbí, gidigba, gidigba ni mo dúró.
Man,
Ẹ kí mọ̀ kankan. Àwa máa defend yín káàkiri, a máa defend yín. Ẹ̀yin wá ń sọ pé ẹ̀yin kó wa ẹ wọ́ wa sẹ́gbẹ̀ẹ́. Mò ń gbọ́ Gùrẹ́sì níjẹta tá a ké ìyẹn ń tẹ̀lé pé kémi wá máa sọ̀rọ̀ lórí platform òun yẹn, tẹ́rọ pé kémi wá máa sọ̀rọ̀ lórí platform òun, ẹ́ kémi wá máa kàn sọ̀rọ̀ lórí platform òun lẹ́nu Gùrẹ́sì. Ibo ni ogbó yín wà tẹ́lẹ̀ lọ sí live lórí Láti? Tó bá ní kán pé bó ṣe ń rí wá, bó ṣe ń rí ni gbogbo yín kórí wọlé. Ojú òtí yín, gbogbo yín kórí wọlé. Àwọn comment, ah, Spicy Gist olórẹ́rìn ní abẹ́ Láti. Spicy Gist ló ń rẹ́rìn lábẹ́ Láti. Ah, Spicy Gist tó máa fún Láti jẹ lábẹ́ comment section. Spicy Gist tẹ̀ wá sábẹ́ comment section mi bì ní last time, ó wá ń bú èmi bì. Spicy Gist wá ń bú mi lábẹ́ comment section mi. Spicy Gist, ẹ jọ, ṣé ẹ̀yin ibo ni kí lorúkọ ẹ̀yin gbogbo wọn, àwọn àmì ọlásọ gbogbo wọn yẹn tán láwọn fẹ́ bú mi, àwọn fẹ́ ṣe meeting fún mi, ẹ̀yin máa ṣe meeting fún mi. Níbo ni gbogbo yín wà? Ibo ni coach wà? Ẹ lè lọ sí kinní lórí bàbá. Ṣe bá sọ pé ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ tẹ́ ẹ di eṣú, tẹ́ ẹ di esunsun, tẹ́ ẹ di esunsun wá ẹ ní 9 minutes, ẹ ní àwa ò mọ̀ sọ, àbí àwa ò mọ̀ sọ, àmọ́ ṣe ẹ̀yin wá dé, ẹ̀yin lẹ fẹ́ ṣe. Ẹ ń gbé family yín pamọ́, ẹ gbé family yín pamọ́.
Jerry.
Ẹ jẹ́ lọ reply Láti.
This,
Bàbá Mohbad ṣe ọkọ fún mi, wọn
ẹnu kan fi ẹ̀mọ̀ kó tó tún ṣe tí ó tún yà mí lẹ́nu pé ká ní pé wọ́n kàn ní ṣòó lọ.
Bàbá Mohbad ṣe mí.
It wasn't a sudden show, it was a pre-planned show, funded. Because if you look at the, in fact, Africa TV said,
Spicy Gist, kọ́ nǹkan tó fẹ́ sọ fún mi, kọ́ sábẹ́ comment section mi. Má wàá fi má wàá wá síbí kó wá di shouting direct lé mi lórí platform mi. Don't come here to turn yourself to a shouting direct on my platform. Ta ló ń jẹ́ you? Kí ni you tún ṣe ń bẹ̀ yẹn?
You.
Mi ò mọ you yìí, olórí burúkú. Ó lè ṣàwọn tó yẹ kán máa lọ máa kán lọ tan live fún Láti nìyẹn o. Wọn ò tan live fún Láti. Láti gan mọ̀ pé ó mọ̀ pé tí bá fẹ́ ṣe 10 fóun, máa ṣe 10 fóun.
Mi mọ orúkọ tí kìíní
Láti gan mọ̀. Ó tẹ̀ dàbí pé ó bú mi bí
lórúkọ ẹ̀ African TV Kìíní kan director, maybe greedy or something that very, ah man, I feel for African TV that, yeah, the today before The ratings wey I give at African TV don double.
tẹ̀ dàbí pé ó bú mi bí kan. Wọ́n bú bàbá Mohbad. Wọ́n bú bàbá Mohbad.
Ah.
Ṣé ibi owó nìkan lẹ́yìn ti mọ̀ pé ẹ ti máa ẹ máa ẹ máa ṣe gbìgbìgbìgbì ni.
I no go dislike that man again. Láyé.
Ẹ́ mo sọ̀rọ̀ ń sí pé tó bá di on the 10, tó bá di on the 10, tá a bá mọ ibi tí chain of custody ń lọ, wọn pé kínní wọ́n máa kó sílẹ̀. Ìwọ ń sọ wípé ẹ by receipt, ṣé mi máa sọ fún olówó bó ṣe máa ṣe náwó ẹ̀ ni? Àbẹ̀wò àgbà mi ni.
Nǹkan tí yóò dá kéèyàn máa kẹ́sẹ̀ méjì sókè.
Please.
African TV, ah, from today henceforth, I can never have a negative impression of him again. Láyé, he's proved himself, he's proven to be a honorable man. If you don't like it, go to places. Because he defended Baba. African TV defended Baba ferociously. Susie also defended. Omolola defended. Titi Kush, ìyẹn tẹ̀ ti wọ àmọ́. And the lovely Aduke. Orúkọ Aduke yẹn tiẹ̀ ló máa ń jẹ́ kí n sá fún péjì yẹn. Bá ti rí à the wicked lady, the wicked, very very wicked lady. Tí bá ti rí very wicked lady báyìí, máa kọ́ ọ̀rọ̀ ajá pa ni. Màá ò pé ilé ìkẹ́ ilé máa wicked sí bàbá Mohbad o. Mi ìmọ̀ pé ọmọ gidi ni. Ẹ̀mí mímọ́ yẹn kàn sọ fún mi pé dẹ́ǹtì di kíní tó máa ń lóhùn wicked yìí jẹ́ ti ẹ̀gbọ́n wò. Àṣé ọmọ gidi ni. Ah, ó ga o. I'm so disappointed till now. Ah, ọ̀sẹ̀ kan ló yẹ kó fi ṣọdún èpè fún Láti náà. Ọ̀sẹ̀ kan kó máa lọ, kó máa lọ, kó máa lọ, kó máa bọ́ ṣe ń ṣe fún ní sẹ̀lẹ̀ ni kó máa ṣe fún ní kérúbù, kó máa ṣe fún di ogun, kó máa ṣe fún ní Redeem, kó máa wúre fún, kó fa ẹpọn ẹ̀. Òun fúnra ẹ̀ ló tún lead ibi, ló lead pray, ló lead èpè yẹn ló yà mí lẹ́nu jù. Ó ní bàbá Mohbad, bàbá Mohbad, ó lè ah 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 ah, kí ló dé ẹ̀yin ará wa, ẹ̀yin tẹ́ máa ń fi they are attacking bàbá Mohbad bójú, ẹ wá lọ jà, ogun wà ń ta o. Mi ò ní sọ ju yẹn lọ. There is war, fire on the mountain, and there is nowhere you are going to run. Kò sí nǹkan anybody tó bá wá lọ́la, tó bá wá lu excuse, tí bá gbọ́ pín, tó bá lu excuse kí kíní kan ẹ attacking bàbá Mohbad, ẹ kí bàbá Mohbad, ẹ kí bàbá Mohbad, ẹ kí bàbá Mohbad. Ẹ bá believe ẹni náà o. Ẹ̀yin tó bá jẹ́yàn gidi ń bí ni o, mi bá everybody sọ̀rọ̀. We have so many fake bitches and niggas out there. Now war ti ṣẹlẹ̀ o. Ogun abẹ́lé, Third World War. Láti Hitler ó ti launch ẹ o. A need àwọn ọmọ ogun ẹjọ́, àwọn ọmọ ogun ìgbàlà. I need àwọn squad. I need lieutenants, brigadiers, àwọn tó máa front.
Keypad warriors. In fact, kò yẹ kí láti sinmi, kò yẹ kí láti ṣí shop in the next one month. Nǹkan tí láti sọ lẹ́nu sí bàbá yẹn, tó ṣe sí bàbá yẹn, tó bá yẹ pé àwọn tó ń form they are attacking Baba Mohbad are genuine, in fact, in the next one month, kò yẹ kí láti kó gbá wọlé finally ni, back to back. In fact, tó bá need the data, 24 hours data kan fi gbógun ti láti fọ́dún kan, a máa dáwọ́ ẹ̀, a máa ṣí GoFundMe fún special GoFundMe for gbasgbos with Lati. Lati must go GoFundMe, orúkọ tá a máa fi ṣe nìyẹn, so that owó yẹn a máa fi máa ra data fáwọn tó máa bá Lati jà. It's a shame. Ẹ máa fi kíní bojú, ẹ máa forúkọ bàbá Mohbad bojú, ẹ máa forúkọ bàbá Mohbad bojú bí asín.
Yeah, woman yẹn, ẹ̀yin ò rí pọ́ sinmi lára ẹ̀ látijọ́ àtìgbà tí Adéwùmí ò ti wà ní. Adéwùmí ló máa ń ra kinní fún un. Adéwùmí ló máa ń fún ní gift. Tó Adéwùmí ló máa ń sọ, ló máa ń influence ẹ̀.
Woman yẹn ló ń bankroll
Òun ló ń bankroll ẹ̀, thank you. Adéwùmí á máa fún ní gift, á máa fún wọn gift. Ẹ̀hẹ́n.
Wọ́n wá ń ṣépè fún bàbá turn by turn.
Àtìgbà tí ò ti sí gift tẹ́ pé ewédú náà dùn. Ẹ̀ òní. Ẹ rí i pé gbogbo wọn á ọmọ Adéwùmí, thank you, thank you, thank you. Ìgbà tó ti lọ, tó ti lọ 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 yẹn.
Ó ga o.
Tó jàjà tún dé báyìí, èpè èpè ni. Òun ló jẹ gbogbo nǹkan tí tó ń ṣe ń gbà yẹn. Adéwùmí ni, Adéwùmí ni.
Tó bá fún ọ ní conscious advice.
Àgẹ Mr. Bayo Billions, ẹ yà tán life lálẹ́ o. Coach, ẹ tán life lálẹ́ o, ẹ tán life lálẹ́ o. Èmi gan bẹ́ẹ̀ mi ṣe wà, èmi gan mo ti wà ní sabbatical leave bí mo ṣe wà, mo wà ní sabbatical leave.
Mummy Comfy, in fact, sabbatical leave yẹn a fún yín automatically. Ẹ jẹ́ kán wá lọ jà fún wa o.
Ó tẹ̀ tí wà ó wà ní sabbatical leave, àwọn ó wà ní sabbatical leave o.
Ẹ̀yin tẹ̀ ti jà tó.
Yeah. At least àti ní àwọn ọmọọṣẹ́.
Ẹ mọ ya ẹ ẹ mọ ya Ẹ mọ ya àwọn tẹ nínú justice
At least at least àti láwọn ọmọọṣẹ́, àti ní spicy gist, àti ní kí lorúkọ tó lò ń jẹ́ yìí, àti ní gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, gbogbo wọn àti ní kọ́ lọ máa comment.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, Ẹ jẹ́ kí èmi
So tó lóde tí wọ́n fi comment fún Láti, so wọn lè comment fún Láti, so kò sí àwọn tó comment sọ́dọ̀ Láti. Ah ah, mi ò gbà, mi ò believe pé kò sí ẹni tó lọ comment tó máa comment kiri yẹn sọ́dọ̀ Láti. Mi believe, mi ò, wọn ò lè comment, wọn ò lè comment ká máa rí pé Láti wá ń dárúkọ wọn, pé Láti tún ó tún mú wọn, mo tún wọn comment, wọn ṣáwọn wọn mọ́ṣẹ́ ni, wọn ò ní gbórí, wọn ò ní forí balẹ̀ so that wọn ò ní calm down, ká kọ́ wọn níṣẹ́. Wọn calm down, wọn calm down.
Comfy, ẹ mọ reason tí mo fi ní pé
Ẹ̀yin tẹ́ ẹ̀ calm down kẹ́ ẹ kọ́ṣẹ́, lẹ́yìn máa sọ pé ẹ fẹ́ bú èmi. Ẹ̀rí tí mo wò wọ́n pé ẹ lọ máa bú mi, ẹ lọ máa bú mi, èmi lẹ fi fẹ́ bẹ̀rẹ̀ àbí? Ẹ lọ continue.
In fact, Mummy Comfy, ẹ rest.
Ẹ̀dẹ̀lẹ̀ love bàbá Mohbad, ṣé ẹ̀dẹ̀ love bàbá Mohbad nìyẹn? Ah, mi ò rí rẹ ẹ́ láti 2023 kò sẹ́ni tó Kò sí Andy.
Andy, àwọn bíi Andy, àwọn bíi Adéníkè. Àwọn bíi Sista yìí.
Àwa tá máa ń lé àwọn èèyàn wọlé, àwa tá máa ń lé wọn wọlé, a máa ń lé wọn wọlé.
Àti tí Àti tó máa ń sọ òyìnbó yẹn tó wọ̀n ẹ fẹ́, kí lórúkọ àǹtí yẹn náà? Ó ti káàmù sí i ṣá. Àǹtí ó dàgbẹ́ ẹ̀gbọ́n Andy ni tó lóun lecturer tó jẹ́ lecturer yẹn.
Ah, ṣé Ngozi?
Ratẹ́ náà ló sùn. Gbogbo àwọn yẹn, gbogbo àwọn ogun tẹ́ ti já lọ yẹn.
Àwọn tá lé wọlé, Ngozi.
Àwọn bíi Papariano, àwọn
Àwọn bingo bingo, Ṣe rí life tí Bingo gbé ní lọ́wọ́lọ́wọ́ ẹ̀? Èmi tí mo sọ di ẹdun arinlẹ̀ nìyẹn. Èmi tí èmi sọ Bingo jẹ́ ẹdun arinlẹ̀ nìyẹn.
Àwọn chairman Àwọn kí lorúkọ bọ̀bọ̀ yẹn náà?
Chairman.
Bọ̀bọ̀ agbowórin yẹn, kí lorúkọ bọ̀bọ̀ agbowórin yẹn?
Èmi tẹ̀mí ti jagun ti pẹ́.
Yes.
Kí ni kí náà ti ń pè PS.
Ah, ẹ wá dé sí ẹ jọ ẹ ní
Àwọn ilé ìwádìí wọn wá dé ní kọ́tàtò, ẹ wá ní kan fọ́ ẹ̀yin fẹ́ máa bú o.
Àwọn generals wà lọ.
Ah! Ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Ogun tiẹ̀ ti wà ńlẹ̀ báyìí, ẹ wá jẹ́ ká wá lọ jà ká lọ. Èmi kọ́ tiẹ̀ rẹ́dà ti bá láti jà tí bá ti ráwọn èèyàn wájú.
Spicy gist. Instead tí spicy gist táwa máa sọ pé òun fẹ́ máa ṣe laughing direct fẹ́mi, kó lọ sí láìpẹ́ fún láti wà ń bẹ̀, ẹ̀ bú láti ẹ̀ drag láti gbogbo àwọn panelist ẹ̀yẹn, ẹ̀ mú wọn one after the other. Bí mo ṣe ń sọ wọ́n de ewúrẹ́, mo ń sọ wọ́n da láǹgbá lórí bí mo ṣe ń sọ wọ́n doríṣiríṣi lórí Facebook, mo ń sọ wọ́n di kinní lórí kinní. Ẹ̀yin ò rí kankan ṣe o. Ẹ̀yin ò ṣe é gbé ṣẹ́yìn gbé Elégùṣì sórí péjì yín, ṣe é gbé sí rí? Ṣé ẹ lè gbé sí i? Ẹ̀yin dẹ̀ fẹ́ drag kan fọ́. Ah, ẹ máa múra, ẹ máa mú ẹ̀yin náà go, ẹ múra gidi, ẹ múra o. Oh.
Ẹjọ́ ni mo fẹ́ lọ ṣe máa kílẹ̀ tó ṣu, mo fẹ́ ṣe máa post. Ẹjọ́ lọ post àwọn fídíò tó mo tẹ̀ fẹ́ post. Mo lè delete ẹ̀ later, but màá lọ máa post ẹ̀ ṣá. Take care, ma.
All right, ó dàbọ̀. Ìyá Ọ̀yọ́, mo máa ní kẹ́ sexy, how are you doing?
Evening, ma.
Good evening. Ìyá Ọ̀yọ́ ṣẹ̀ wá ń bẹ̀, àbí ìyá Ọ̀yọ́ ti sùn ni? Mọ́mí Àníkẹ́. Ẹ kálẹ́ o.
Ẹ kú ètò mà, kò ní rẹ̀ yín, kò ní sú yín, á láṣeyọrí. Ẹ ṣé gan sẹ́sì mi, mọ́mí Àríkẹ́, ẹ kalẹ́ mọ́, ẹ kú gbìyànjú, kò ní sú wa ṣe. Á jọ gba ìròyìn ayọ̀ ni lágbára Ọlọ́run, ìrètí wa ò ní já sófo lágbára ló Elédùmarè. Ẹ wò látòkèdélẹ̀, mo kí yín o, all the commenters, a kí yín gbòsàgbòsà fún yín. Àríwísí wa kèé pọ̀ torí ibi tí ẹni ẹni bá mẹ́sẹ̀ lé ńlá bá rìn gẹ́gẹ́ bí alábàárìn rere. Ṣe rí ọ̀rọ̀ ti àwọn bọ̀dá láti àwọn láti snẹ́ tán fi kàánú tí wọ́n ń tutọ́ bú síta, ẹ fi wọ́n lẹ̀, wọ́n wí tijọ́ sí ó níbi wọ́n bá dé, wọ́n fi gbòògùn gbòògùn. Ẹ jẹ́ wọn tó kò sọ̀rọ̀ bàbá lọ́ba bẹ́ẹ̀dì wọn bẹ́ẹ̀ bí wọ́n lò kù sí, wọn ó tó padà bẹ̀ láìpẹ́, torí èmi ò mọ ohun téèyàn lè gbà lọ́wọ́ èèyàn tó le tó bẹ́ẹ̀ yẹn. Téèyàn bá mú èèyàn sábẹ́ pé wàá ṣẹrú lábẹ́ mi tọ́.
Because the way this world dey
Nídìí ẹ o, àwọn Ifá ló ní í sí, àwọn ayé ló nídìí ẹ, Ifá nídìí ẹ, Ògún lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ àlómi ńlẹ́ fẹ̀jẹ̀wẹ̀, eégún kọ́gun-kọ̀gun lóde ọ̀run wọ́n nídìí ẹ, eégún kọ́gun-kọ̀gun lóde ọ̀run wọ́n nídìí ẹ, àwọn Ọbàtálá ọba tó ṣà wọ́n nídìí ẹ. Kó dẹ̀ rí bẹ́ẹ̀, gbogbo nǹkan tó bá ní kó wí, gbogbo nǹkan tó bá ní kó ṣẹ kó ṣẹ, gbogbo nǹkan tó bá ní kó kúrò ńbẹ̀, ó máa kúrò ńbẹ̀ ni. Tèmi máa fi hàn ẹ́ nǹkan tágbà fi tí mo fi jù yín lọ, máa fi hàn yín. Ìyí tó bá jáde nú mi, tó bá jáde fún mi nú yín, oníjú tí máa dá lóhùn tí máa dé. Mo ń dín pẹ̀lú yín kọ́nà tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi mo ṣe ń gbé wá. Tẹ́ bá ṣe ṣó tí mi dá yín lóhùn, mo ń dín pẹ̀lú yín ni. Ah. Ẹlòmíì lẹ́yìn justice lẹ máa tó mọ repercussion. Lẹ́yìn justice, ẹ jẹ́ kí justice die down, ibi tẹ́ ti máa mọ̀ pé ti forí gbé nǹkan nìyẹn. Ọmọ Mọdákẹ́kẹ́ lèmi o, èmi ọmọ akọ̀ráyè. Jẹ́ ń fún ẹ lórí kí mi kó lè gbọ́, jẹ́ ń fún ẹ kó lè mọ̀ báyẹn ń kì mí. Ọmọ bó bá ṣe ṣe àbẹ ṣe, tó bá bàjẹ́ máa bẹ́ẹ̀ bàjẹ́, tó bá tún ṣe máa bẹ́ẹ̀ tún ṣe. Òun lèmi kó lè gbọ́.
Ọmọ tó bá bàjẹ́, màá bẹ̀ bàjẹ́. Tó bá túnṣe, màá bẹ̀ túnṣe. Tó ń gbọ́?
Mo dá kẹ́kẹ́ akọ̀ráyè nílé, ọmọ ogun tẹ̀lúdú, ọmọ akíkanjú lójú òkun arógun máṣá gbógun ló so wọn pọ̀ ní mo dá kẹ́kẹ́. Ẹ̀yìn lọmọ ẹyẹ akọ̀ tí ń fọ́hùn bí èèyàn, ọmọ gbàgbà tí ń gbára ilé gbára oko. Mo dá kẹ́kẹ́, ọmọ omi fẹ̀rẹ̀ tí ń gbàgbára lọ́wọ́ àṣebí, ọmọ àfèdè ìjìnlẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ nínú oko bá ò bá méjì àpọ̀ bí àbò láàrí. Ó yẹ ìjájọ́ kọrin tẹ́yẹ ni a máa kọ́. Sábàdà ní káyé ló fún ọmọ Mọdákẹ́kẹ́, sábàdà ni ẹ ló fún o, ọmọ tó fìjà gbòde bí yóò sì mọ́ àlọ́tẹ̀lú ìdákẹ́jẹ́dó ìbẹ̀yẹ ló fún bàbá yín lórúkọ ẹ̀yẹ ní Mọdákẹ́kẹ́kẹ́kẹ́ ńbẹ ní bàbá yín látọ̀yọ́ tẹ̀dó sí. Ogun òní gbóná títí kíran bàbá yín padà sílé. Ẹ̀yin lọmọ arẹ́yìn ogun o.
Tó ti gbọ́, mo gbọ́dọ̀ rẹ́yìn ẹ̀. Ọmọ arẹ́yìn ogun, mi ò ń tá fógun. Èmi bẹ́ẹ̀ mi ṣe wà ẹ̀, mo máa ń lọ sógun. Hello, ma'am, be yours, be yourself, be yourself. Máàmù, ẹ mú ẹ on mute.
Náà àti ẹ padà play lè tí mo send yẹn. Máa yẹn máa clear.
The next adjourned date is 24th of February. So we are reporting back to the court so that the court can.
The adjourned day, mo gbọ́ 24 of February, 24 náà tún yí sí. Àfọlá ni wọ́n máa kọ̀la fún
Mo rò pé wọ́n ní wọ́n ti provide facilities tó ní kán lọ provide ni.
Jẹ́ ká gbọ́dọ̀ náà.
Next, no, next 2 weeks. We are reporting back to the court so that the court will have determined the nominated DNA facility. And of course, it's form part of the proceedings and the order of the court.
Eléyìí náà clear.
It's not necessary for them to be twisting anything Coming out from The next adjourned date is 24th of February.
Twisting.
So we are reporting back to the court so that the court can. No, next 2 weeks. We are reporting back to the court so that the court will have determined the nominated DNA facility. And of course, it's form part of the proceedings and the order of the court.
It's not necessary for them to be twisting anything coming out from my lawyer, because I have said the truth and nothing but the truth. Thank you very much.
The next adjourned date is 24th of
Everything. Mama Kofi will just be cutting What that justice?
No, Super Wife, don't say.
Were chosen. But Baba Mohbad picked two in the US, one in Spain. Wumi also has one in Spain, I think one in UK as well. One in Spain, sorry, no, not one in Spain, one in US, one in US, I think one in UK. Can't remember the third one, but the video says it all. And I asked the lawyer that since Baba Mohbad is picking two facilities in the US, or he has picked two facilities in the US, and Wumi also picked one facility in the US. I asked him that doesn't he think that there's a possibility that clash, or there's a possibility that they will pick the same facility? I don't know if you understand my question. I asked him that is there any that doesn't he think Doesn't he think, okay, Apapa, you can come and join my life and Ganusi for information, abi? But if they come your life now, you go dey abuse people, abi? You go dey abuse people, go dey. But if you come person life now, may you come Ganusi for kini, I go block you. Mumu man, your father na mumu man. Idiot. So, like I said, so I asked him that is there a possibility? Now imagine him picking two from US, and they actually know where they are actually aware of the facility, the location rather, the location of the facility of Wumi's side. They're actually aware. So, like I said, two from Baba Mohbad, Baba Mohbad picked two facilities in the US, one in Spain. So I asked the barrister that is it possible, or does he think that since Wumi is one in the US, that doesn't he think that there's a tendency to pick the same facility where the DNA will be conducted? And he agreed that there could be the possibility, there could be the possibility of choosing the same facility since they are also based in the same location. He now said that in that case, that the court will still go ahead, that if it happens to be that the court choose that facility. Do you under? I don't know if you understand what I'm trying to say. If the court decide to now choose, since they pick two from US, if the court now pick from US, if the court now pick, everyone's auntie, so you can still come to my life too. After you go dey insult me, abi, and come and guarantee for information. You spoke against me and against my craft. Now you are coming to my life to come and take information of someone that is a fake journalist, abi. I'm going to rapture you. Let me rapture you. So you understand? So I asked him that question. So I asked him that question, and he said that even if that if peradventure that okay, Voltron, if peradventure the court picks US, and it happens to be that those facilities picked in US happens to be the same, that the court can still go on to conduct that autopsy there. Do you understand? The court can still go on to and the court will now pick a random one. For me, I feel that there's a possibility that since it's just like the majority, two, I'm not talking about, I'm talking about DNA, not autopsy, DNA. Now, if it's just about, do the calculation, two US, one Spain, the other one, one US, one UK. Okay, sorry, not autopsy, DNA. Now, one US. So there's a possibility that US also will be picked from Wumi side. And by one about two, US will also be picked. So that's why I asked him that question that now both of you are doing the same. If peradventure both of you now pick, that same facility, would there be what the possibility that you have both of you now be doing it in the same DNA, whatever? So and he said that the court can still go ahead to do it, or maybe the court can choose a random one, to support, since it's going to be three, the court can now choose a random one out of the list that they brought. Do you understand? Then I asked him again that he said a lot anyway, so I'm just briefing. Then I asked him again That about the DNA, having a affiliation to the royalty, and he said that that was where he grew out of emotion. And it was like that question triggered him. He said that there's nothing like that. That Baba Mohbad is not fighting for royalty. He said Baba Mohbad is not fighting for royalty, and I don't know. He said he's not fighting for royalty. That there's a case going on now at federal. The case going on now at the federal, and Baba Mohbad, that some people went to go and substitute Mohbad's name. That some people went to go and substitute Mohbad's name for the royalty. It's just like going there to claim that they are the ones that are, no, that are Mohbad. No, they substitute the name, and they got to know about it around December. According to him, oh, that they got to know about it around December. So I now ask him that what he said, but they've also that they filed, that they've also filed a motion, with together with the case, with the royalty that is going on, blah blah blah. That the reason why they are conducting the DNA is just to find closure for the family, to find closure, not for the royalty. That Baba doesn't even know what is, he doesn't even know, have any idea about the royalty and all of those things. So I think that is just it. The next, so the court by in 2 weeks' time, on the 24th, in 2 weeks' time, they will come back to the same court and get the names of the facilities that the court has chosen. So next adjournment date is on the 24th of February. 24th of February to get the names, the list, the name, the chosen name or chosen facility. So apparently none of this DNA is going to be done in Nigeria. It's going to be done abroad. So, but like I said, I'm going to be posting a video, an interview. It's a comprehensive interview. I'm going to post it immediately after this live. And